Ní o sí ẹ̀mí rẹ̀ wá o, ẹ̀mí bá wà láyé, ìrètí ń bẹ. Cry no more, I will cry no more, cry no more for the rest of your life. Ojú ló ní ẹ̀mí rẹ̀ wá.
Àwọn mi ò tí mọ nǹkan tí mọ́mì ń sọ nípa yẹn o, but I supposed to be in America around August. Yes, I'll be there around August. Mi ò wá mọ plan ti tọ̀dọ̀ tí yín.
Àbúrò mi,
Ma?
nǹkan tí mo rí òye
Kí lẹ rí?
wẹ̀yìn mi, apá òsì mi yìí ń bí ló ń ṣe.
Ok, mo ti rí.
Orí fine boy tó lóògùn tó wọ black black, ẹ̀rọ tó yẹ ga, ẹ̀ wá fit wọ́n tó ń wọkọ̀ ló ń ṣe.
Mo ti rí.
Fine boy ní orí ni.
Everything máa wà lórí laptop mi. Ní laptop mi, yes. Okay, no problem. Till then. Thank you, Mr. Richard.
Àǹtí, ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún yín tẹ́ fi hate mi tẹ́lẹ̀?
Ẹ gbà mí, kí ló ṣe fún mi?
No, no, no.
Fine boy lọ.
Fine boy.
Cry no more, I will cry no more.
Kí n wo fine boy.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ hate mi gan. Tẹ́ ẹ bá hate mi, torí pé mò ń wọkọ̀, ẹ wá sọ fún mi pé kí n lọ fáfọ́jú. Àbẹ́yìn ò mọ̀ páfọ́jú ni.
Bó ló ti rá fọ́jú? Ṣé nítorí ológun fine boy tó ga tó wọ black black.
Ẹ̀gbọ́n, mo ní kí n sọ fún yín pé ibẹ̀ yẹn wà òkè, ká jókòó síbẹ̀ yẹn.
Okay, let's go there.
Ẹ dúró ká tó lọ. Àwọn ọmọ méjì kan ṣẹ̀ wọlé ńsìn. Àwọn ọmọ yẹn dẹ̀ set gan, wọ́n dúró dáadáa.
One set.
Ẹ wọ́n set, wọ́n dúró dáadáa. Ṣé kí n bá yín pè kan lọ?
Kí náà fi set?
Wọ́n ṣe dáadáa, wọ́n fine, wọ́n rẹwà.
Wọ́n rẹwà. Oh, that's good, that's good. Compliment tó dáa nìyẹn.
Ṣé kí n pè kan wá?
You can tell them pé wọ́n rẹwà, wọ́n wà okay, okay? Kò yẹ, òun appreciate wọn àbí? That's good.
A ní kí n pè kan wá nu wọn sẹ́ẹ̀.
Fún kí nìyẹn? Fún kí nìyẹn sẹ́?
Okay, ẹja.
Ẹ́?
No, nothing, sir.
Sọmọ pé mo ti sọ fún ẹ wípé kó má gbìyànjú láti bá mi sọ irú ẹ̀ mọ́, ó kẹ̀tẹ̀ ń sìn.
Ẹ̀gbọ́n.
O appreciate, o appreciate, o mọ kí ni try láti máa fẹ́ try láti introduce obìnrin sí mi.
Bọ̀ ẹ̀gbọ́n tẹ
Why?
bọ̀ tẹ bá rí àwọn ọmọ ẹ̀ torí pé ẹ̀rí wọn ni tẹ bá rí wọn, ọmọ yẹn ṣe dáadáa.
Ẹni kí ni ìdí méjì náà ní? Àbí wọ́n láyà mẹ́fà mẹ́fà? Ẹ́?
It's okay.
Cry
Fáfọ́jú
Olúwo lóhùn afọ́jú mà ní lóòótọ́.
Èmi sọ fún yín.
Ojú ló ní ẹ̀mí rẹ̀ wá, tẹ̀mí bá wà láyé, ìrètí ń bẹ, ìrètí ń bẹ. Cry no more, I will cry no more. Cry no more for the rest of your life.
Ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ tó wá dà lọ, ó di two in one. Tómilọ́lá mi nǹkan. Àìsí. Àlàáfíà ni. Àlàáfíà ni. Sound ẹ̀sà náà mò ń gbọ́ láti orí stairways ẹ̀. It's fine, of course, it's good. Rọra o. Fọlárin, watch it. Fine. Yeah, it's fine. Eh! Irọ́ ni. Week táwa yìí. Oh, that's a good news. Ẹ àná mi o. Fọlárin, rọra ń bẹ̀ yẹn o. Ẹ ọ̀rẹ́ mi dúró, ó mọ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi. Fọlárin, careful. Be careful.
I'm good. I'm good. Mommy, I need to talk to you now, please.
2 minutes. Nǹkan tí mo fẹ́ kó ṣe fún ẹ.
To me, what I said, I need to talk to you now, mommy.
Ọ̀rẹ́ mi, please, má pè padà. Ó dàbẹ̀ ni pé ojú ń kán and sort of. Let me attend to him. Thanks, okay.
Why are you doing this to yourself? No, it's not me. I mean, why are you doing this to yourself? Because me ò understand gbogbo eléyìí tẹ́ ṣe.
Ṣe fẹ́ force mi láti marry ni? Ṣé push èèyàn sí mi lọ́rùn ni? Ṣé mi ò dàgbà tó level tí mo lè fi decide fúnra mi pé I want this, I want that, tó jẹ́ pé ìlànà máa dictate fún mi? I said I don't want this lady. Mi ò tí ready àti marry. As a matter of fact, mo lè má marry. Why you pushing everybody to me? Why?
Where is that coming from?
I don't understand.
You will understand, Fọlárin. Dúró, kí ni problem ẹ náà? Ah ah, ọ̀rọ̀ àtijọ́ wo tí mo ti wà lẹ́nu ẹ̀, ọmọ tá a ti sí lọ́rọ̀ ẹ̀.
No, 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 no. No, tẹ́ bá ti sí ilẹ̀ ọ̀rọ̀ ẹ̀, no problem. Ẹ̀yin fúnra yín lè fẹ́ now. But for me, no, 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 mi ní interest nínú ẹ̀. Mi ò ní interest nínú ẹ̀, mo lè má marry.
Irọ́ ló pa, Fọlárin. Ó máa marry torí pé mo bí ẹni. Wọ́n dẹ̀ máa bí àwọn ọmọ fún mi. Kí ni problem ẹ̀ gan-an? Kí ni nǹkan tó fẹ́ gangan sọ fún mi? Kí ni nǹkan tó fẹ́ gan? Kí ló ṣe tóbi tó fi sọ wípé o ò fẹ́?
Mi ò, I don't know. Ṣé ọmọ tá ẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀ sì ṣó mọ̀ pé afọ́jú ni mí?
Mama fẹ́ shut up! Ẹ pèrè láfọ́jú mọ́.
Kí wá ni mí?
Ọ̀ kì í ṣe afọ́jú lọ́dọ̀ tèmi, ò kì í ṣe afọ́jú.
Ṣó mọ̀ yìí pé mi ò lójú?
Ókè, ó mọ̀.
Ó dẹ̀ sọ pé ó fẹ́ fẹ́ mi.
Bẹ́ẹ̀ ni, torí wípé ìfẹ́ òní kankan ṣe pẹ̀lú àlébù ara.
You see? Automatically ó mọ̀ pé mi ò lójú, ẹni tó lójú tó lè wọṣọ fún rẹ̀, tó lè ṣe gbogbo nǹkan fún rẹ̀, ó dẹ̀ ló ń fẹ́ mi. Then ó láti jẹ́ pé ó ní nǹkan tó wá, bóyá owó, bóyá nǹkan míì, I don't know. You better be careful, mommy.
Irọ́ ló pa.
Better careful, mommy. Kó má lọ jẹ́ pé ẹ̀yin fúnra yín lè máa fi ọwọ́ ara yín pa mí dànù láìpẹ́ ọjọ́. Ẹni tí mo fẹ́ fẹ́, by the time tí bá pàdé ẹ̀, máa mú wá fún yín, òun náà dẹ̀ ni mo fẹ́ fẹ́ ni ẹ̀, that is it.
Kéènì ńgbà tẹ́mi tí mo jẹ́ ojú ẹ̀, tí mo make good choices fún ẹ, tó reject gbogbo ẹ̀, jọba ò lọ ṣe fẹ́ dẹ́ni tó fẹ́ fẹ́ mọ̀ jàre, bó ló ṣe fẹ́ rí?
No. Ọmọ tẹ̀ sọ̀rọ̀ pa yẹn, mi ò fẹ́ rí inú ilé ni o. Ẹ má jẹ́ kó wá bí mi ò fẹ́ rí ni o, and that is it. Mi ò fẹ́ rí o.
Fọlárin, irọ́ ló pa. Tí Tóbi bá ti dé sí Nàìjíríà, she's coming to this house, and for your information, iye the number of days tó bá máa lò, yàrá ìyẹn lẹ tìjọ máa lò.
Tọ́ra yín jẹ ni. Ẹni tí mo fẹ́ fẹ́, Ọlọ́run á jẹ́ kí n pàdé ẹ̀. Tí bá pàdé ẹ̀, máa mú wá fún yín, màá ti rí fúnra, màá dẹ̀ mú wá fún yín. That is it, yes.
Ìwọ máa rí fún rẹ.
Hello, Mrs. Ọlátẹ́jú.
Yes.
Ẹ̀yin lẹ bí Fọlárìn, but you are not God.
Tí mo bá lójú, mo lè dá jáde. Tí mo bá lójú, mo lè yan ẹni tọkàn mi fẹ́ láti ọkàn mi wá. But àìlójú ta ò sọ pé tinú fọ́.
Èló ló wà níbẹ̀? Ṣó máa tó yín ra nǹkan tẹ́ fẹ́ rà ṣá?
Òun náà láṣẹ nǹkan lọ́wọ́ ìyọkọ mi. Tí n bá kà tán, máa sọ iye tí ó jẹ́ fún un.
Ṣé ₦500 odindi kan wà níbẹ̀?
₦500. Five, no, kò sí nǹkan tó ń jẹ́ ₦500. Owó tó yọ wà níbí báyìí. Kò sí 500 kankan bẹ̀ rárá rárá. Ń gbọ́, Fọlúkẹ́, báwo lọ̀rọ̀ 500 ṣe jẹ́?
Ṣe bóun ni mo fún ọlọ́kadà tó gbé wa dé lẹ́ẹ̀kan tó dẹ̀ fún wa ní change.
Kò fún wa change. Ó dáa o, change ọ̀hún wá dà báyìí?
Mo ti kó gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn náà, mo ti kó sínú ẹ̀ ìbí mo bí wá ti ká gbogbo ẹ̀ papọ̀.
Àmọ́ Folúkẹ́, má ja ẹ̀gbọ́n ẹ̀ lólè o. Folúkẹ́, má jí owó ẹ̀gbọ́n ẹ̀ o. Kò ń ṣe dídùn inú ẹ̀ ló fi ń ṣe bára káàkiri o. Kì í ṣèfẹ́ inú ẹ̀ o. Òun ò kò dẹ̀ dùn mèmí náà nínú bẹ́ẹ̀ bọ́rọ̀ wá ṣe gbà ní.
Àwọn mẹ́rin pé kí n má já wọn lólè, kí n má já wọn lólè. Ṣé mo máa ń já wọn? Ṣé mo máa ń jó owó yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ṣé mo máa ń jó wọn lówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ẹni pé kí n má já wọn lólè.
Folúkẹ́, ṣé ò sí lára ẹ̀? Ṣo fẹ́ mú wọn bú ni? Àbò fẹ́ kí n gbé gbàjú fún ẹbí tó wà?
Ṣé ẹ máa pa bí tí mo jókòó sílẹ̀ máa gbúgbàjú fún mi?
Tójú akátá bá ń léwó sẹ́nu adìẹ ló yẹ kí wọ́n ti gbọ́ ni. Àbí iṣẹ́ máa ń tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà ni? Folúkẹ́, sọ fún mi, tó bá jára ta ló sọ orú nǹkan báyìí fẹ́ gbé, ò lè bọ́ra sílẹ̀ kó jà mí àbí? Òun sọmọ Yorùbá ni, ó mọ̀ túmọ̀ nǹkan tó sọ ni. Ẹ́ tó ọ̀sẹ̀ kẹ́ pápó bí àmùkù ọ̀sán, kò sí nǹkan tó lè sọ lé ayé ẹ̀. Kí ló ń ṣe ẹ́ ná? Ojú ẹ̀ kankan kan.
Màámi.
Èmi nìyẹn o.
Màámi, ẹ̀yẹn filẹ̀, ẹ má bàa nà. Tí bá bú ẹ̀ mọ́bi tó wà yẹn, wàá mọ̀ pé ojú inú mi ò fọ́, tìta ló fọ́ níranù.
Ètò sí mọ́ ìdí ìṣáná.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ojú òní fi yín sílẹ̀ lọ. Ẹ ṣàánú ọmọ òrukàn, ẹ ṣàánú mi.
Ta ló ń kọrin níbẹ̀?
Girl kan ló ń tọrọ owó bẹ́ẹ̀.
Ó ń tọrọ owó. Ah, ṣé arọ ni àbí kí ló ṣe?
Ojú ló ń.
Yes, bọ̀dá mi.
Àsìkò lójú ara.
Yes.
Kò lójú ara. Ẹ ò lè understand. Ẹ ò lè understand. Ah, ó need help nìyẹn. Ẹ lọ bá mi fún lówó. Lọ bá mi fún lówó, lọ bá mi fún lówó.
Lọ fún náà.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ojú ò ní fi yín sílẹ̀ lọ. Ẹ ṣàánú ọmọ òrukàn, ẹ ṣàánú mi.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, wọ́n fún ọ ní 2,000. Ẹ jẹ́ ká máa lọ, wọ́n ti ń pẹ́ látàrí nígbà tí wọn ò dẹ̀ dé látẹ̀kọ̀ọ̀kan.
Lọ síbò?
Ẹ ká máa lọ lé.
No, kọ́ lo 3 hours níbẹ̀ yẹn, ibi ìbàyẹ̀ lọ́mọdé bá mi aláti dúpẹ́ lọ́wọ́ wọn náà kó dáná o.
Okay, thank you there. Ó ṣe kan ni.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi.
Uncle, Ẹ ra sà o.
Sir, sir. Ẹ ṣe nǹkan sir.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé sir, ẹ ṣé sir.
Ẹ ṣé gan ni, God bless you sà.
Ẹ ṣé sir. Amen.
Ṣé mi lọ kí?
Ọ̀nà
Yes.
Ah, okay.
bẹ́ẹ̀ ni sà, yín ni mò ń kí sà. Ẹ ṣé gan ni sà.
Ah, no problem, no problem.
Yeah, ọ̀nà ẹni kan fún wa ₦2,000. Ah, I appreciate ẹ gan ni sà o.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé sir.
No, hold on. Ah, Gabriel, 2,000 ló fún ọ ni.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Why? Gbọ́, why tó máa fi fún ọ 2K? Fún wọn ní ₦10,000.
Mo dáràn, ẹ̀yin ọmọ ẹ ti pa mí, ẹ ti kó bá mi Àṣàbí. Níbo lẹ ti rọ́wọ́? Ṣé kìí ṣe páyọ̀ ọmọ ti lọ jíwó olówó? Ẹ bọ́n dàrún wà bá mi lé ẹ̀yin ọmọ ẹ ṣàánú mi torí ọlọ́mi lẹ́nìkan. ₦12,000.
Màámi, màámi, ó lè bíi ti báwo? Ṣé pẹ̀lú condition tí mo wà yìí náà ni mo máa tún máa lọ máa jalè kiri? Wọ́n fún wa ni. Mi ò lè parọ́ fún yín. Á jalè.
Àṣàbí, kí lẹ tàfẹ́ni tó fún yín ní ₦12,000?
Ẹ wò màmí, nǹkan kan tí mo ṣàkíyèsí nípa àwọn kò tó fún wa lówó yẹn ni pé ó dà pé ojú ń dùn àwọn náà. Ẹ wò màmí, tẹ bá rí mọ́tò tó ń kún yẹn gbé wá, mọ́tò yẹn tóbi, ó tún wá fine. Èyí tó jẹ́ pé wọ́n kún yẹn lówó gan-an. Tọ́lẹ̀ ti fún wa lówó yẹn náà, àwọn àtàwọn fámìlì wọn lọ́jọ́ wá síbẹ̀ o.
Màámi, nǹkan tèmi rí sọ̀rọ̀ yẹn ni wípé bóyá torí pé condition kan náà ni èmi àti bọ̀dá yẹn wà. Àwọn kẹ̀dẹ̀rẹ̀ wọ́n ní owó, àwa ò dẹ̀ ní. Ojú ló dẹ̀ ń rojú ṣàánú. Bóyá torí ẹ̀ lọ ṣe wò pé káwọn ṣàánú wa. Àbí?
Àbẹ́ wàá rí nǹkan báyìí. Ẹni tó ṣerú oore tó tó báyìí fún wa, báwo ni ìbá ṣe dára tó tá a bá mọ ibi tá a lè wá wọn sí torí ijọ́ mi, ká lọ dúpẹ́ lọ́wọ́ wọn. Àbẹ́ mọ ibi tá a lè wá wọn sí ni.
Rárá, àwọn ọmọ obìnrin.
Ó dáa, Ọlọ́run á ṣe wọ́n rere lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ máa ràn yín náà lọ́wọ́. Ẹ ní ṣìṣe o. Ẹ má bínú, mi ò dólè mọ́ yín o. Owó yìí ó dẹ́rù bà mí ní o. Ẹ má bínú o.
I am happy, I am happy in the Lord. I am happy, I am happy in the Lord. I am happy, I am happy in the Lord. I am happy, I am happy in the Lord.
Bọ̀dá mi,
Caroline.
Gabriel wá bá mi sí pé ẹni kí n yọjú sí yín, ṣé kò sí?
Ẹ kò sí. I am happy. Mo kàn lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ sọ fún ẹ rí.
Àìsè, èmi náà wò pé bí mo ṣe rí yín náà, inú yín ń dùn.
Bẹ́ẹ̀ni.
So, Adaka ti sọ tẹ́fẹ́ sọ yẹn sísìn kó tó di pé mo fẹ́ gbọ́.
Ẹ okay, Gabriel, Gabriel, ìwọ bá fẹ́ sọ.
Ah, Gabriel tí mo tẹ́lẹ̀.
Ọmọ ọjọ́ yẹn tó ń tọrọ owó tó ń kọrin lọ́jọ́ yẹn ni wọ́n sọ.
Ní rárá rárá, o sọ dáadáa. Ìyẹn lady tí a ṣàánú fún, ta ṣàánú fún, tẹ kọ́kọ́ fún 2,000 tí mo ní kẹ́ fún ní ₦10,000. Ẹ ó ní.
What about her?
A lot about that lady. Ah, a lot about that beautiful lady, because ẹni tí ò bá lójú, tí ó tóun ẹnu ẹ̀, tí ọ̀wọ́ orin tó ń kọ tó dùn tó yẹn, that means pé ó beautiful. Tó ti yẹ ń sìn. Ẹ mi ò mọ bó ṣe ń ṣe mí. Mo kàn fẹ́ kí lady yẹn kẹ́ bá mi mú wá sínú ilé yìí. Mo fẹ́.
Bọ́dá mi, ẹ stop gbogbo eléyìí náà. Ah ah, ẹ̀yin sí ah ah, kí ni gbogbo yẹn?
Èyí tí ọmọ oníbàárà. Ah, no, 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 ẹ má ilé ẹ bá tẹ̀ lọ bẹ̀rẹ̀ rárá, kí lẹ́yìn gbogbo yẹn ṣe? Ah, ẹ wá nǹkan mi sọ náà. Ọmọ oníbàárà, ah, no, no.
And you see, ẹ̀gbọ́n, nǹkan tí mo sọ nìyẹn, ọ̀rọ̀ wèrè nìkan ló máa ń yàtọ̀, just exactly what I said.
Gabriel, it's okay, it's okay. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí ò yé yín dáadáa lémi tí mo fi ń wá ọmọ yẹn. Ǹjẹ́ mo pé mo sùn mo lálàá? Ó ti tó ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí tí mo ti lálàá yẹn. Nínú ojú àlá mi yẹn, mo rí wípé ojú mi là. Ọmọ tẹ́ sọ pé ó fọ́jú tó ń tọrọ owó yìí náà, ojú òun náà là. The same bedroom yẹn la jọ wà. Orí bẹ́ẹ̀dì gọ́gọ́ láti jọ ń lọ́ mọ́ra wa, tájọ ń kíìsì ara wa. Mo ṣáà ń bá a sọ oríṣiríṣi nǹkan. Ìgbà wo ló ti ń kọrin? Ó ná bí òun múrin ni. Wọ́n bí múrin ni. Ó fine gan lójú àlá, mo ń fine gan nígbà tí mo rí i. Bọ́ tí n bá ti wá bá ọ̀rọ̀ débi pé ṣó máa jẹ́ ká fẹ́ra gangan sílé, á ṣáà máa ṣe báyìí, a máa torí kodò, a máa ṣe báyìí.
Bùrẹ́ mi, stop gbogbo ilé ìjàre. What is all this now? Kí ni gbogbo ilé ìtẹ̀ ṣe yìí? Ẹ dá mi lóhùn, ẹ wo bí. Á dáa kẹ́ ẹ má like ọmọ yẹn rárá. Because èmi tẹ̀ ń wò yìí, mi ò like láti fi síbẹ̀. Mo ṣe yín jẹ́ ó ti ń rùn sí mi. Ṣé yẹ yín sìn? Ah, bùdá mi, eyín àti ọmọ yìí, ṣé èyí rí pé ẹjọ́ sínú category kan náà ni?
Category wo ni mo wà? Category wo ló wà?
Ah, ah, bí a kò yẹ, jẹ́ kí n explain fún wọn. Bí a kò yẹ yín, ṣé rí ọmọ tá à ń sọ yìí? Afọ́jú wà ní. Ọmọ yìí mà ti fọ́ lójú, kò má lè ríran mọ́.
Kí lèmi rí? Aṣọ wo ló wọ̀ bó ṣe jókòó yìí? Ibo ni Gabriel wà? Aṣọ wo ni Gabriel wọ̀?
Ewu bùdá mi, gbàgbé pa àwọn tẹ̀ ń sọ yẹn jáde pẹ̀lú nípa títí yín. Ẹ̀yin yàtọ̀ pẹ̀lú ọmọ yìí náà. Ọmọ tó kó lóorùn ni wọn, wọn ò ní nǹkan kan. Ah, no, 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 ẹ̀yin olówó.
Ẹ filẹ̀ bẹ́ẹ̀. Listen!
Ah, bùdá mi.
What is your problem? Mi lè sọ báyìí, lè sọ báyìí, mi lè sọ báyìí, mi lè sọ báyìí, ẹ fẹ́ kí n bínú ni. Mo gbà kámú ni now. Mo gbà fọlọ́run ni now. Mi ò mọ nǹkan tẹ́ wọ̀ sí mi lọ́rùn, aṣọ tẹ́ wọ̀ sí mi lọ́rùn, ẹ kàn wọ̀ sí mi lọ́rùn ni mi mọ̀ bóyá black ni mi mọ̀, bóyá red ni mi mọ̀, bóyá blue ni mi mọ̀ colour tó jẹ́. Bàtà tó bá wù yín lè máa wọ̀ sí mi lẹ́sẹ̀. Mi ò mọ̀ bóyá ẹsẹ̀ mi jọ ẹsẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ wọ̀ sí mi lẹ́sẹ̀, mi ò mọ̀. Oúnjẹ tẹ́ bá gbé síwájú mi, bóyá ẹ ti tọ̀ sí, bóyá ẹ ti tọ́ sí, mi ò mọ̀, má kàn jẹ́ bẹ́ẹ̀ náà ni. What are you not saying? Mo sọ nǹkan tó lè múnú mi dùn. Mo sọ nǹkan tó lè mú mi wà òkè. Ẹ̀ẹ́dẹ̀ ń sọ di nǹkan mi. Please do what I want. Gabriel! Ọmọ tí mò ń sọ̀rọ̀ pa ẹ̀yẹ, ó ti diṣẹ́ fún wọn nìyẹn. Mo fẹ́ rí ọmọ yẹn.
Ẹ ẹ̀yin ọmọ mi.
Ń bọ̀ ìyá wọn.
Àwọn ènìyàn rè.
Ọ̀ ní gbà.
Aláyé, wọ́n mọ wèrè yẹn ṣá.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, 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 ìwọ, ẹjọ́, ẹjọ́, ẹjọ́ wà lọ, ẹjọ́. Níbí ilé mi. Ẹjọ́.
Bẹ́ẹ̀ni sànjọ.
Mo rò pé wèrè ni ẹ ṣá. Jọ, kí ni mo gbọ́ tó sọ yẹn? Ìwọ ò fẹ́ wàhálà. Ìwọ ò fẹ́ wàhálà. Ìwọ ò fẹ́ wàhálà lọ jàǹbla inú. Ìwọ ò fẹ́ wàhálà lẹ́nu yọ̀, àbí? Ìwọ ò fẹ́ wàhálà lọ fohùn sílẹ̀ fún èmi yàrá jẹ́.
Kò mọ ni.
Wá ikú pa ilé ni.
Ó pa.
Ṣé o mọ̀ wípé ẹni tí ò bá fẹ́ wàhálà máa ń lọ jẹ́jẹ́ ni? Àbí báwo ló ṣe kọrin yẹn? Jẹ́jẹ́ lọ́wọ́ Èkó ń lọ. Ìwọ lọ sọ bí ọ ṣe bí ọmọ Èkó rárá. Ọmọ pé ìṣe ẹ̀ ni mo jẹ. Gẹ́gẹ́ mo ẹ sọ, ṣọlá ní ikú pa ẹ́. Èyí lè máa kú. Ẹ̀yin girls.
Ẹ wá ẹ̀fọ́ mọ́ àlè. Tẹ́mi.
Olóṣì.
Wà ilé ti dákú o. Èmi ò jẹ́ ká jà káwọn ọkọ̀ ká.
Ibo lẹ̀ ń jà lọ, ilé ìdìbọn ni kò sí kan ló ṣe. Wá ọmọ kí ilé jọ.
Ilé ìjà rẹ̀ ẹni sùúrù. Ilé ti dákú o. Ó ti kú o. Ẹgbẹ́ ẹgbẹ́ lé ẹyẹ pa.
Ojú ni mọ́lẹ̀ ara. Ọlọ́run máa sọ wá
Mo ní kí lẹ fẹ́ jẹ? Ẹ ní ẹ̀wà òkè. Èlùbọ́ wà lé tó bá jámọ̀lá lẹ fẹ́. Tó bá dẹ̀ jẹ́ yẹn gan ni, a ní sínú ilé, odó wà tá a máa fi gún. Ẹ ní rárá, ẹ lẹ́wà òkè. Òkè, ṣé kí n bá ń bomi tútù wà kẹ́ ẹ mú gbà yẹn?
Mo wà alright ma, ẹ ṣé gan, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Thank you ma, ẹ ṣé. Ah, wíwá síbí mi ní òní kò ju òdòdó kan tó wà nínú ọgbà yín bí tí mo fẹ́ já, òdòdó ńlá dẹ̀ ni.
Ní sọ̀ráǹdì mi yìí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé mo lérò pé mo gbin any flower kan sí around ṣá?
Ah, ẹ ti gbìn tipẹ́, Ọlọ́run dẹ̀ ti bá yín wò dàgbà.
Ọlọ́run wá bá yín fi oyin àti ẹwà sí ara ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń rí. Òun ni mo wá síbí fún láti wá jà. Kò dẹ̀ sẹ́ni méjì náà ju Àṣàbí lọ.
Ó dáa.
Ẹni mo nífẹ̀ẹ́ púpọ̀ gan, mo nífẹ̀ẹ́ Àṣàbí gan. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ bá mi fọwọ́ sí, ẹ bá mi fi gbogbo ara sí. Ó wù mí kí n fi Àṣàbí ṣaya.
Ṣé ẹ ti jọ ní àsọtì ọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àbí báwo?
Ẹ èmi àti ẹ ò tí ì jọ ní àjọsọ ti ọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí. Àìtí ìjọsọ rí rárá. Ó kàn rò pé bóyá mo fẹ́ wá kí àwọn òbí òun ni, àmọ́ kò mọ̀ pé ó wù mí lọ́kàn láti fẹ́ òun gangan. Ìtorí ẹ ni mo ṣe wà bí. Ó ṣe ń gbọ́ for the first time ni.
Ó dáa, kò sí ìyọnu. Àṣàbí náà wà níbí báyìí pẹ̀lú mi. Àmọ́ ó dàbí pé máa padà wá ni because mo ní láti bá sọ̀rọ̀ one on one. Nǹkan tó bá sọ fún mi, màá jẹ́ kẹ́ gbọ́.
Ṣe bẹ́ẹ̀ yín rèé?
Èmi lélẹ́yìí.
Àṣàbí gbọ́dọ̀ wà ní bí àbíbí.
Àṣàbí wà níbí báyìí.
Ẹ jẹ́ kó sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn lórí.
Bọ́dá Fọlárin.
Mọ́mì, mò ń fìlẹ̀ pé ẹ̀mí ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń sọ?
Àánú mo kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó mọ̀ yín ni.
Ó mọ̀ mí, ó ti gbóhùn mi, ó mọ̀ mí dáadáa. Ok, mo ti gbọ́ yín mà. Thank you ma. Ẹ ṣé gan ma.
Bọ́dá Fọlárin.
I can hear you, baby.
Máa get back sí yín lórí nǹkan tẹ́ sọ.
Thank you so much. Máa ẹ̀kọ́ pẹ̀lú ò lè lọ bẹ́ẹ̀. Gabriel! Gabriel!
Ojú òsì mọ́ ẹ̀dá títa ló wọlé. Ẹni tí ò ríran tó bá ń jẹun ẹlẹ́ra kò lè mọ̀.
Baby mi, kí ni plans ẹ̀ ń sìn?
Plans, baby, plans bíi ti báwo?
No, I just said it now. You know, ó sọ fún mi pé kò sí owó ń gbà yẹn, ó lò ṣe further education ẹ̀. And now, kí ló fẹ́ sọ ń pa ẹ̀ ń sìn tí Ọlọ́run ti ṣe change díẹ̀díẹ̀, àbí?
Kò ń ṣe wípé mi ò fẹ́ further more lórí education mi. But mo kàn wò pé tí bá further more náà kò wúlò fún mi.
No, you don't need to say that, okay? You need to stop thinking little of yourself. Ha, kí ló mọ̀ tó fẹ́ dà lọ́la? Ibo ló mọ̀ tó ń lọ lọ́la? Huh? Ọlọ́run lè sọ ẹ́ di olórí orílẹ̀-èdè ibì kan o. Yes, that is so bad this belief to the this strong mind about it that I'm okay, I'm fit in the Lord. Okay?
Actually, mo ní belief. Mo dẹ̀ mọ̀ pé tí wàá dé mi tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ mi, kò sí nǹkan tí mi ò lè dà láyé. Mo lè fò lójú ọ̀run bí ẹyẹ.
Ah, no, no.
Bẹ́ẹ̀ dẹ̀ ni mo lè wẹ̀ nínú ibú bí ẹja.
No, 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 stop it.
Ọlọ́run máa sọ wá sókùnkùn o. Àmì o. Òkùnkùn ò dá. Òkùnkùn ò dá. Ojú òsì mọ́ ẹ̀dá títa ló wọlé. Ẹni tí ò ríran tó bá ń jẹun ẹlẹ́ra kò lè mọ̀.
Mo rò pé back to our last discussion, báwo ni ọ̀rọ̀ tí a sọ? Hmm?
Last discussion.
Hmm.
Mi ò rántí.
Ah, ó rántí, ó rántí, ẹ̀mí mi sọ pé ó rántí. Tí mo sọ wípé ká jọ ṣe wedding kí gbogbo ayé mọ̀, kí gbogbo ọ̀run mọ̀. Okay, befitting wedding tó jẹ́ pé o tiẹ̀ ní stress ara ẹ̀ títí kan anything tó bá fẹ́ rà. My family is ready for that. Yes.
Kò sígbà tí mo rántí ọ̀rọ̀ yẹn tẹ́rìn ò máa pa mí.
How?
Yeah, because ó funny sí mi. Báwo ni àwa méjèèjì ṣe máa fẹ́ra wa? Kò possible. Àwa ta fọ́jú tá a ríran. A wà compatible now.
No, no, ìyẹn gangan ló jẹ́ ká wà compatible jù. Ìwọ ò ríran, èmi ò ríran. A ní rí àléébù ara wa. So you understand nǹkan tí mò ń sọ? Kò dẹ̀ ní anybody tó lè wà láàárín ara wa. Kò sí nǹkan tí màá rí nípa ẹ tó máa bí mi nínú, kò sí nǹkan tó máa rí nípa mi tó máa bí ẹ nínú. A jọ wà pọ̀ bẹ́ẹ̀ títí. Kò dẹ̀ ní anybody tó lè yà wá. That is ohun tí mò ń rò nìyẹn. Ohun tó dẹ̀ dájú nìyẹn. Eh?
Ó ṣe gan Fọlárin tó fìfẹ́ hàn sí mi. Mo understand nǹkan tó ń sọ.
Ó ṣe gan-an tó fìfẹ́ hàn sí mi.
Ah, okay.
Èmi náà kọ̀ rò pé gbogbo nǹkan tó ń sọ bọ̀ látẹ̀kàn orí sọ. Because àtìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí mi ti ṣẹlẹ̀ sí mi, tí mo ti fọ́jú, mi ò rí ọkùnrin kankan kọnu sí mi.
Yes. Ara nǹkan tá à ń sọ nìyẹn. There will always be a special man like me for a beautiful lady like you. Likewise, ọmọ tó sexy bíi tiẹ̀ náà máa wà fúnrú àwa náà. Tó ti yẹn ń sìn tó ah Ọlọ́run, èmi lójú inú tí mo fi ń rí ẹ o. Mo lójú inú tí mo fi ń wò ẹ pé o beautiful. Okay? Ah, mo love ẹ gan, seriously there. Love ẹ gan.
Ó ṣe gan-an ni dear.
You're welcome.
Thank you so much.
You're welcome there. Àfà báyìí sìn, ṣé o ready pé ká gan pẹ̀lú preparation wedding wa?
Yes, I am ready.
Oh, thank you, thank you, thank you there. Can I hug you?
Yes.
Oh, yes.
Ọlọ́run máa sọ wá sókùnkùn o.
I love you, baby.
I love you.
Òkùnkùn dá, òkùnkùn dá, ojú òsì mọ́ ẹ̀dá dídá ló wọlé. Ẹni tí ò ríran tó bá ń jẹun ẹlẹ́ra kò lè mọ̀.
Ẹ ra mà.
Ilé kan ni mò ń wá ládùúgbò.
Ẹ jọ nọ́mbà kí ni ilé náà mà?
Nọ́mbà kí náà péré yẹn náà? Àrántí nọ́mbà, àmọ́ ẹni yẹn, ìyá Àṣàbí, ọmọ wọn yẹn ojú ń dùn báyìí.
Èmi náà lélẹ̀ mà.
Ah, ẹ káàsán.
Ẹ kú rìn mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ ra mà. Ẹ jẹ́ ká wọlé ọ̀dọ̀ mi lélẹ̀ mà. Ẹ jẹ́ ká wọlé.
Kò need. Ṣẹ́rí madam, kò ní ìdí wípé kí n wọlé. Ẹ̀yin Yorùbá náà lẹ sọ pé ẹni à ń wá lọ ọ̀nà làákò. Inú mi dùn bí ó ṣe jẹ́ pé mi àti àjọṣepọ̀ tó rẹ̀ sí.
Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun o.
Ọmọ yín ni ọmọdé yẹn.
Àṣàbí náà ló dúró yìí.
Ma,
Àṣàbí náà rè, Àṣàbí. Wọ́n ń béèrè ẹni díẹ̀ díẹ̀.
Èmi náà rí pàṣàbí ni.
ẹ káàsán ma.
Pẹ̀lẹ́ o.
Ẹ káàsán ma.
Ẹ̀yin lẹ bí ọmọ yìí.
Àṣàbí mi rí nǹkan tán orúkọ tí wọ́n fi ń pè mí Àṣàbí ọ̀nà ni.
Ìkà ni yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé ni ò sí, kò sí ekúre kankan níran yín? Àbáyé tí ẹ fẹ́ bàjẹ́ ni àwọn oṣù wo ló ṣó tí bá gba ọ̀pọ̀ wẹ̀ kejì ẹ̀yìn àbábúrò ẹni bẹ́ẹ̀ gbẹ́ni ṣó tí bá gbọ́ ọmọ ìyá yín lórí àbórí gbogbo yín burú ni. Ẹ̀yin lẹ bí mo òṣì tẹ̀ kìlọ̀ fún. Ẹ ṣí èrè ni. Ẹ̀yin olóòórùn gbogbo yìí. Sọ̀ṣàbí wá wá gbọ́ ọ̀lú yìí. Ẹ wọ ọkọ tẹ́ ẹ fẹ́ kó jogún ẹ ọmọ yín ẹ rí àfi ọmọ mi Fọlárìn kò dẹ̀ ní dá fún bí mo ṣe ń wò yìí. Ẹ jẹ́ pé mo pẹ̀lú oṣù tó ń jáde ẹ̀yin wèrè gbogbo yìí. Tí bá ṣẹ̀ṣẹ̀ pẹ́ pọ̀nú gan, ṣé pẹ̀lú condition tí ọmọ mi wà yẹn, ẹ tún wá ní kó tún wá fẹ́ máa bí àlà, àbí ẹ fẹ́ kó wá fẹ́ máa bí àlà? Abẹ́rẹ́ pálá ìdání. Ẹ wo, mi ò náìsí rárá o, mi ò ṣe náìsí àtọ̀. Ẹ wo ojú mi dáadáa. Ẹ gbọ́n tí mo fẹ́ sọ fún yín, bó bá wù yín kẹ́ ẹ fi jẹun, ṣùgbọ́n mọ̀ pé tẹ́ ẹ bá fi jẹun, ajẹrọ̀rùn lẹ jẹ yẹn. Bẹ́ẹ̀ ni, ṣé rí ojú ọmọ yín tó fọ́ lọ́ọ̀kì yín ni. Ṣùgbọ́n tí kò bá dẹ̀yìn lẹ́yìn Fọlárin ọmọ mi, kò ní fi ẹsẹ̀ yẹn ni mọ́. Fúnra ara mi báyìí ni mo máa ní kí mọ́tò bá mi kan lẹ́sẹ̀. Tó bá kan lẹ́sẹ̀, ó sì dáa. Ó sì dáa tó bá kan lẹ́sẹ̀. Nígbà tá a bá máa ṣe bàbí ńlá káàkiri tí gbogbo yín bá máa gbégbá bára, ẹ lè àfọ́ọ̀dù ẹ wheelchair fún. Ó máa kán ní ẹ̀yìn. Wèrè òpònú, wèrè òpònú, olóúnjẹ wèrè, olóúnjẹ òṣì tó pé tó máa jẹ òjì ògbọ́n yìí tó máa fún ẹ̀gbọ́n ẹ̀ ní 1,000, tó máa ní ₦100 ni wọ́n fi ṣe báárà fún. Òun fúnra rẹ̀ máa pàdánù ní. Ẹ wọ́n tí bá kìlọ̀ fún yín, tẹ́ bá kọ̀ tẹ́ bá lẹ́gbọ̀ọ́, 2,000, 2,000 péré lẹ̀mí ọmọ méjèèjì náà mi. Bẹ́ẹ̀ ni ó ń ṣí ere ni, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni, orí ẹ̀ burú ni, èmi jẹ́ ìyá yín ni mò ń sọ òun ṣe à ṣé tí má gbọ́ pé tí má wọ ọmọ ìyá yín lórí ẹ yìí pọ́n máa bọ̀ ẹ fẹ́ sọnù ni.
Ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má lórí.
Àbúrò orígbó oúnjẹ ọjọ́ burú papọ̀ ni tálẹ̀ òkun bá yín sọ̀rọ̀.
Madam, ẹ ṣe sùúrù, abiyamọ lẹ́yìn náà, gbogbo wa ní fojú sunkún ọmọ wa. Ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ ní pẹ̀lẹ́kùtù torí Ọlọ́run. Ẹ ṣe sùúrù. Ẹ onílárí kò ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ á yanjú ọ̀rọ̀ náà, ẹ dákun. Ẹ mi ní fojú sunkún àwọn ọmọ mi lágbára Ọlọ́run o.
Kò kàn mí. Ohun tí mo wá sọ fún yín ni mo ti sọ fún yín yẹn. Ohun tí mo wá sọ ṣẹ́rí lẹ́yìn eléyìí tí mo wá yìí, ṣẹ́rí ìpadà wá mi. Tí ẹ bá kìlọ̀ fún ọmọ yín, Tí ẹ bá kìlọ̀ fọmọ yín, tí n bá tún gbọ́ wípé ó ṣèṣì gba street àdúgbò mi kọjá, àbí wípé one way or the other òun àti Fọlárìn tún connect, ayayayaya, tàbí ń tẹ́ ẹ fífọ ọmọ mi yẹn, tí n bá gbọ́ pé ẹ tún lọ ẹ fífọ ọmọ mi wá sílé yín, wàhálà, máa wá sun yín mọ́lé ni, màá ní kán bá mi dáná sun yín mọ́nú ilé ni.
Ọ̀dà, ẹ wá, ẹ wá, ẹ má tí ì lọ. Èmi ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ o. Ọmọ mi náà ló dúró yìí, Àṣàbí, ojú ẹ̀ ló fọ́, etí ò dùn, òun náà ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Ẹ wá jọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá láàánú bẹ̀yìn. Tẹ́ ẹ bá ti délé, ẹ bá mi sọ fún ọmọ yín kó náà kó ṣe kíni, kó sá fọmọ mi, kó mọ̀ jẹ́ rẹ́sẹ̀ òun náà lọ́dọ̀ ọmọ mi mọ́, kó náà jáwé agbéjẹ́ mọ́wọ́, kó kálukú mọ́ lọ lálàáfíà rẹ̀, ká mọ̀ ríra, ká mọ̀ pàdé mọ́.
Iye ọmọ.
Ṣé ẹ ti gbọ́?
Èmi á kìlọ̀ fún nǹkan tèmi. Ìjọ tá a bá tún wá rọ́mọ mi lẹ́nu ọ̀nà lẹ́yìn, ẹ pe ọlọ́pàá mu.
Èmi ò ní fojú sunkún ọmọ o, ẹ̀yin náà ò ní fojú sunkún ti yín o, ẹ má bínú o.
Padà bọ̀ mi wá bá yín, kò ní rọrùn fún yín o, kò ní rọrùn fún yín o.
Mami, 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 ọmọ yìí sọ̀rọ̀ sí wa, ọmọ yìí sọ̀rọ̀ sí wa, ó tún wá ṣẹ́pẹ̀ fún wa.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ má ronú mọ́, ẹ má sunkún mọ́. Èmi gbàgbọ́ yípa máa bọ́nu ogun yìí.
Mami, mami, ẹ ní láti bọ́ ni o, mami, ẹ ní láti bọ́ ni o, ẹ̀wọ̀n yìí ní láti bọ́ ni o.
Ìgbà tí bàbá yín kú, ó dà yín sílẹ̀ fún mi. Ṣé bí èmi náà nínú àdágbé àdáfà ilẹ̀ fi tó báyìí? Ó rántí ọjọ́ kìíní àná nígbà tó pé 13 years tó fẹ́ ṣe birthday ẹ̀. Láti gbà yẹn ló ti fọ́ lójú tó ti ríran mọ́. Àti gbà yẹn lèmi náà ti bẹ̀rẹ̀ àdágbé àdáfà yìí. Iye sí mo mọ̀ pé máa bọ́nú ẹ̀. Ṣé ní ká ẹ fọkàn yín balẹ̀, ẹ má ronú, kẹ́ mọ́ fi ronú ṣera yín léṣe sí yín lọ́rùn. Ìwọ náà ọba, kí ló dé? Ayé mi wá dàbí ayé àbòkí. Àbòkí fàárọ̀ pẹran, àbòkí fọ̀sán ta, ó falẹ̀ kiri ẹ̀. Ìgbà wo ni mo fẹ́ dá? Ìgbà wo láyé mi fẹ́ dá? Ìgbà wo láyé mi fẹ́ dá? Ìgbà wo ni mo fẹ́ jẹun ọmọ Ọlọ́run? Wá ṣàánú mi o.
Cry no more, I will cry no more.
Fọlá.
Cry no more for the rest.
Fọlá. Kí ló ṣe?
My darling,
Talk to me now.
Mummy, kí ló dé ṣe báyìí? Why tẹ́ hurt me? Ẹ dẹ̀ ń pretend bẹ́ẹ̀ ni pé òun mọ nǹkan tó ṣẹlẹ̀. Why tẹ́ máa fi lọ sí ilé àwọn Àṣàbí? Tẹ́ lọ ń pariwo lé wọn lórí bẹ́ẹ̀, ẹ̀ dẹ̀ ń threaten wọn bẹ́ẹ̀. It's not fair. Kò dáa. Kò dáa, gbogbo eléyìí tẹ́ ń ṣe kò dáa tó náà. Kò dáa tó. Ah, mo ṣe baby o. Yóò wá òkè tó náà. Yóò wá òkè tó. Ah, wá òkè o. Wá òkè o. Wọ́n máa rí bí nǹkan míì nìyà pé bóyá tó Ọlọ́run dá yín lò. Òun lẹ ṣe ń ṣe gbogbo eléyìí tẹ́ ń ṣe. Òun lẹ ṣe ń pariwo máwọn tálíkà. It's not good.
Fọlá, point of correction. Èmi ò threaten ẹnì kankan. Mi ì dẹ̀ pariwo mọ́ àwọn tálíkà kankan. Mo fọlọ́run bẹ̀, má ka ẹ̀ṣẹ̀ sí mi lọ́rùn. Ah, ah. I mean, ṣé kí n rí nǹkan tí ò tẹ́ mi lọ́rùn? Kí wá ní mo fẹ́ kó mọ́ra ni? I'm not pleased with your choice. It's unheard of. Ìwọ rèé, ó ní àléébù ojú, ojú ń dùn ẹ́. Òun ní kò ríran. Fọlá, ó ṣe jẹ́ wípé afọ́jú ọmọ tó fọ́jú kùnàkùnà yẹn òun ló fi ṣe choice ẹ̀. Nígbà tí ó jẹ́ wípé there are thousands you can make your pick from. Thousands of choices you can make your pick from.
Mommy, mommy, listen. Mommy, the problem is that you think you know what is the best for me.
I don't think. I am positive that I know what is best for you.
That is it. Ẹ ò mọ tó best for me. Adult ni mi, èmi ni mo mọ nǹkan tí mo fẹ́, èmi ni mo mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú life mi. Mo sọ fún yín lọ́jọ́ yẹn náà. Àbí mi ò sọ fún yín rí láìmọye ìgbà? Mo ní tó bá tó time, Tí bá rí ẹni tí mo máa fẹ́, mo ní màá sọ fún yín, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ fẹ́ gbọ́, ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn o. Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn, kò dẹ̀ sẹ́ni tó lè change mind mi, kò sí nǹkan tó lè dá mi padà lẹ́yìn ẹni tó wù mí tí mo fẹ́ fẹ́ nìyẹn. That is it.
Fọlárin, why are you so obstinate?
Yes.
Why are you so stubborn? Kí ló fẹ́ gbà nídìí kagidi borí ẹ yìí? It's of no use because kò lè pay ẹnì kankan nínú wa. Okay, now look at it, I mean, from my own point of view. Ojú ń dùn wọ́n, òun fọ́ lójú pátápátá. Ẹ kò sẹ́ni tó ríran nínú ẹ̀ méjèèjì. Báwo lẹ ti ṣe wá fẹ́ assist ara yín? Aside from your own problem, mo mọ̀ pé o ò ní àìsàn kankan. Ọkọ mi, irú àìsàn wo ni mo mọ̀ tó wà nínú ìdílé àwọn ọmọ yẹn? Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ wípé oríṣiríṣi ọwọ́ ló ti máa wọ̀ lára ni. Ọmọ tó yẹ pé mo ti ṣe rí oríṣiríṣi èèyàn ló ti máa deposit oríṣiríṣi ọwọ́, oríṣiríṣi ẹ̀gbin sínú ìgbésí ayé ẹ̀. Kí n wá lajú mi sílẹ̀ kó tún wá bá mi kó ẹ̀yìn kí náà pé nígbà tí èèyàn ní problem kọ́ọ̀pù, kí n wá lajú mi sílẹ̀ kó wá bá mi fi drum rú wá bá mi. Irọ́, èmi ò ní gbàrú ẹ̀.
Mọ́mí, mọ́mí, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yípẹ́ mi gbogbo wa wà láàyè ni. Ẹnìkan lárùn, ẹnìkan ò lárùn. Báwo mi fẹ́ mọ̀ kèmi ò lárùn? Kí ni mo mọ̀ tán fún mi jẹ? Tẹ́yìn máa gbóúnjẹ fún mi nígbà tán sì ń lé kọ́ kí náà fún mi jẹ? Ṣebí nǹkan tó bá tì sí mi wájú ni mo mọ̀. Àbí? Bí gbogbo yín ṣe pọ̀ tó nínú ilé yìí, I'm very sorry to say, ìtí mo mi ò fi bẹ́ẹ̀ rí gbogbo yín o. Mo appreciate gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún mi, but Ọlọ́run nìkan ló tóbi jù náà. Ọlọ́run ni mo mọ bóyá ń fi náà. Mi mọ nǹkan tí mo wọ̀ sọ́rùn, mi mọ ṣòkòtò tí mo wọ̀, mi ò mọ ibi tí mo lọ, mi ò mọ ẹni tí mo ṣe. Báwo ni mo fẹ́ mọ̀ pé ọkọ̀ bọ̀ ń sìn? Báwo ni mo fẹ́ mọ̀ tí ò bá wọ bàtà? Wọ́n fẹ́ gbá mi pàkọ́ látẹ̀yìn. How do I know? Báwo mi fẹ́ mọ̀? Ẹ wo èèyàn kan lọ́rùn, èèyàn kan lárùn, ẹ pa ẹ tì. Bó ṣe wu Ọlọ́run ló ṣe ń Ṣọlá ẹ̀. Ṣó ti yé yín sìn? Ohun tí mò ń sọ fún yín rèé, ẹ̀yin ò wo ní àǹgù tèmi ni. Ó fọ́jú, èmi náà fọ́jú, ànírà lè bo ara wa. Ṣé bí nǹkan tí èèyàn bá rí ló bá èèyàn nu jẹ? Ọmọ kan tó lójú, tó lẹ́sẹ̀, tó ní gbogbo ẹ̀, tó bá sọ pé kí n ṣe nǹkan tí mi ò ṣe, akọra mọ́ mi. Tí bá níbo ni ó ti ń bọ̀, tó bá nínú ilé lòun wà látàárọ̀, báwo ni mo ṣe fẹ́ mọ̀ kó ti jáde? Tí bá ní kó má lọ, tó bá lóun ò ní lọ, báwo mo fẹ́ mọ̀ kó ti lọ? Tí bá wà nínú rúùmù tí wọ́n bá ṣe nǹkan lẹ́gbẹ̀ẹ́ mi, báwo ni mo fẹ́ mọ̀ pé wọ́n ń ṣe nǹkan bẹ̀? I don't know. But ọmọ yóò lójú, èmi náà lójú, adẹ láìka ara wa, that is it. Ẹ support mi ká fẹ́ra wa náà, ohun tó wù mí nìyẹn. Ẹ má pa mí lójijì.
Tí mo bá lójú mo lè yan ẹni tọkàn mi fẹ́ látinú ọkàn mi wá. But I know you ta sọ pé tinú fọ́. Tí mo bá pàdé ẹni ọkàn mi máa mú wálé. Àti pé
Àgbà ò kọ́gbọ́n pé èèyàn dẹ̀ ní àléébù ara, ìyẹn kọ́ ló sọ wípé Ọlọ́run ẹ̀ dá òun onítọ̀hún pẹ̀lú more knowledge, wisdom and understanding ju ẹni tí nǹkan kan ṣe lọ. Believe me honestly, sórí gbogbo ibi tó mú làákàyè mi lọ yẹn, iye mi ò ṣe síbẹ̀. Is that what you want?
That is what I want.
Will you be happy with her?
Yes.
Àti pé ojú mi ló fọ́, orí mi ò kú. But I will cry no more. I will cry no more.
Owó ni wèrè gan, kí ló ṣẹlẹ̀ gan-an? Ó ṣàárọ̀ Thursday o, kí ni mo re eléyìí náà? Ẹ ìwọ ni.
Òun náà nìyẹn, wèrè ara ẹ nìyẹn.
Ìwọ ló kọ́lọ́pàá á bá mi lé. Ó dà kó sí wèrè, ó lọ náà.
Young man, ṣé wọ́n ni warrior tó ń jà kiri?
Young man, kí ló happen? Kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́n bá ṣẹlẹ̀ ní ẹ sọ, kí ló lè dàkẹ́? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ waste time mi. Kí ló ṣẹlẹ̀ náà?
Sórí ẹ pé ṣaṣọ máa tó ń bá sọ̀rọ̀.
Ta ni wọ?
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ròyìn ẹ náà la ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó bá dé station, wàá máa ṣàlàyé ara ẹ̀, wàá mọ̀ pé kakínòbí lẹ́dà.
Ẹgbẹ́nu sọ̀n, ta ni wọ? Sójú ẹ̀ lọ yà sí dọ́là ni àbí ọjọ́ Donald Trump? Kí ló ṣẹlẹ̀? Ẹ lè halẹ̀ wọ́n mi o. Ẹ̀wọ̀n tó bá dé station lásán, tó bá délé ẹjọ́, bẹ gbé mi délé ẹjọ́ lásán lásán, Two fighting ni wọ́n á dá bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Two fighting ni. Ọmọbìnrin bọ́ ọmọbìnrin jà ni, kò sí wèrè wọ́n kẹ̀rẹ̀ wọ́. Ẹ̀yẹ ti bàjẹ́ o.
Ọmọbìnrin ò fẹ́ méjì ẹyin bí márùn lórí
Ọlọ́pàá náà lọ fi ṣe ọlọ́pàá sọ move it.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù, citizen ni mí mo mọ̀.
Madam, respect yourself.
Ẹ ẹ wọ́n mi jẹ́ ní sùúrù.
Move it.
Màá lọ wọn adé kò sí wọn máa kù. Ìyá ìyá ni wọ́n bí wọ́n rí ẹ
Madam, ẹ wò ó, ṣe ni mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣe rí wíwá mi síbí lẹ́yìn, mo wá tọrọ dáríjì lọ́wọ́ yín ni. Bẹ́ẹ̀ ni, ẹ wò, èmi náà mọ̀ pé the last time tí mo wá síbí yẹn, mo mọ̀ pé mo bínú jù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ jókòó yín, ẹ jókòó yín. Kò ní ìdí kúnlẹ̀. Èmi ò bínú sí yín mọ́. Mo ti dáríjì. Èmi ò bínú sí yín rárá. Ọlọ́run rínú mi o, ó ti tán mi tèmi nìyẹn. Ó ti tán nìyẹn, mi ò bínú sí yín.
Ẹ ṣé. Ṣe rí, èmi náà kì í ṣèyàn burúkú bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o, àmọ́ ó ní bọ́rọ̀ yẹn ṣe rìn ni. Ṣe wá rí ìdí pàtàkì gangan tó gbé mi wá síbí lénìí? Àfi kẹ́ ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ o, nítorí Àṣàbí mi ni mo ṣe wá. Mo fẹ́ dànà yín, mo fẹ́ kẹ́ yọ̀ǹda Àṣàbí fún mi tọwọ́ tẹsẹ̀. Mo fẹ́ fẹ́ ìyàwó fún Fọlárin ọmọ mi. Àṣàbí ń ta ẹ̀dẹ̀ wò yìí, òun ni ẹni tí ọkàn Fọlárìn yàn. Mo dẹ̀ mọ̀ pé Fọlárìn mi gangan ni ìdùnnú Àṣàbí, àfi tí ò bá jẹ́wọ́ fún yín o. Madam, mo fẹ́ fẹ́ Àṣàbí níṣu lọ́kà ni. Gbogbo ohun tẹ́ ẹ bá ní kí n ṣe pátápátá ni màá ṣe. Ṣé ìdára àwọn ọmọ mi bọ́n ti ṣe wà yẹn láyé wọn báyìí, tó bá jẹ́ ìdùnnú wọn, ohun tó ń bá láwọn fẹ́, níwọ̀n bá gbà tọ́lọ́run bá ti ràn mí lọ́wọ́ tó dẹ̀ yọ̀ǹda fún mi, èmi máa ń ṣe fáwọn ọmọ mi. Màá wá fẹ́ kẹ́ ẹ dùn Àṣàbí náà nínú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ fẹ́ fẹ́ Àṣàbí ọmọ mi fún ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣó ti gbọ́ nǹkan tí wọ́n sọ? Mo gbọ́ mọ́. Mo gbọ́ mọ́ mi. Ó dáa, mo ti gbọ́. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú ò ní tì yín. Ẹ ṣé mi gan-an ni. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ayọ̀ tí yín náà ò ní bàjẹ́. Ẹ ṣé. Àṣàbí Àdè.
Má.
Ọkọ mi, ngbà fi ra káàdì. O ti gbọ́.
Mọ́mí.
Yes.
Ẹ ṣé gan ni.
Ilé ìpọ̀.
Ṣé mo wí pé gbogbo ìgbà tí mo bá ti ń feel ring yìí ní ọwọ́ mi, ó sì máa ń dàbí àlá lójú mi. Like, ṣé mi ni mo dẹ̀ ṣègbéyàwó ṣá?
Bẹ́ẹ̀ ni, ó máa jọ bí àlá ni, nítorí àlá ó máa ń dòótọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ǹjọ́ jẹ́ mọ̀ pé púpọ̀ ìgbà tí èmi náà bá ti rò ó, tí n bá ti rántí pé mo máa fi òrùka sí ẹni bí ọkàn mi, ẹni tó wù mí, mo fi òrùka sí lọ́wọ́ gẹ́gẹ́ bí ìyàwó mi, ṣé wọn kí inú mi náà máa ń dùn gan ṣá. I am so happy to have you as my wife. Ó ṣe gọ̀díẹ̀ tó fẹ́ mi tinútinú.
Ọkọ mi, ìwọ góńgó ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Lọ́nà wo?
Yeah, torí wípé ìwọ ni èjìká tí ò jẹ́ kọ́rùn mi jábọ́. Ó wò mí ṣùṣù, ó mú mi kúrò nínú ìdọ̀tí, ó dáṣọ bo ìhòòhò mi. Lémi tí mo ti rò wípé mi ò lè rí ọkùnrin kankan tó máa nífẹ̀ẹ́ mi mọ́ torí ipò tí mo wà ẹ̀. Ó ṣe gan ni ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní paná ìfẹ́ wa.
Amen.
I love you so much.
I will forever love you too, baby. Baby, kiss me.
Ojú ni ó sí ẹ̀mí rẹ̀ wá o, ẹ̀mí bá wà láyé ìrètí ń bẹ. Cry no more.
Ẹ kú jókòó ma.
Doctor,
So results àwọn test a ṣe fún àǹtí, ó fi wá lọ́kàn balẹ̀ pé chances wà fún wọn láti ríran.
Mommy.
Doctor, are you sure?
I'm very very sure. Torí situation tí wọn ó yàtọ̀ sí ti Brother Fọlárin.
So, what's the way forward?
Kò sí problem. Tí ó bá ti yá, I will just refer you to her specialist ophthalmologist in India. So ibẹ̀ ni ẹ máa lọ ṣe surgery yẹn, and I'm very very sure pé wọ́n máa ríran.
But then, kí ni chances, I mean, the percentage assurance tẹ́ ń fún wa?
Percentage?
Yes.
95%.
Are you serious?
Very very serious about it.
Mommy, mommy.
Àṣàbí, I'm here, I'm here.
Congratulations in advance.
Thank you, doctor.
Ọpẹ́ kò tí bọ́lá àkọ́kọ́ ẹ gbọ́ ilé yìí.
Yes.
Ẹ ló ọkọ mi. Yeah, because inú mi dùn so, I'm radiating with happiness. I have a good news. Àṣàbí máa ríran. It's been confirmed.
Yeah. Doctor just confirmed it now. Wípé 95% assurance la ní pé ó máa ríran. What?
Àǹtí mi, ṣé bẹ́ẹ̀ sọ pé gbogbo àwọn fámìlì ọkọ yín pátápátá ló fọwọ́ sí i? Kí ló tún wá ń ṣẹlẹ̀?
Ẹ Folúkẹ́, gbogbo wọn ló fọwọ́ sí o. Gbogbo wọn ló gbà pé kó bá mi sọ̀rọ̀ ojú yìí. Bó ọkọ mi nìkan ló fárígá. Fọlárìn yarí kọlẹ̀ ni. Mi ò mọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Ó lóun ò gbà.
Àṣàbí, ó ní ọkọ ẹ fárígá.
Mami.
Kí wá ló lè fà tó fi ń kó má ṣe?
Bẹ́ẹ̀ ni mà. Mami, mi ò mọ̀. Kò yé mi. Mi ò rò bóyá Fọlárìn love me. Mami, Fọlárìn ò love me. Torí tó bá nífẹ̀ẹ́ mi ni. Nígbà tí dókítà ti sọ wípé àtúnṣe ṣì wà sí ojú mi, wípé ó ṣì máa là. Mi ò mọ nǹkan tí Fọlárìn rí. Mi ò mọ nǹkan tó rí tí ò fi gbà, ó kàn fárígá ni. Jọ ọkọ mi, ó dẹ̀ jọ mo fọlọ́run bá bẹ́ẹ̀. Jẹ́ kó bá mi dá sọ́rọ̀ ojú yìí. Ọkọ mi.
Àṣàbí, what are you saying? Ṣé nǹkan tó ń sọ, ṣé wọ́n fún ara ẹ̀ fi tí ara ẹ̀ gbọ́? Wọ́n bí èmi mọ̀ ni. So possibility wà pé kò sí bójú mi ṣe fẹ́ làwọn láìla. Ó sọ ń sìn ipò ṣe ṣe kójú tiẹ̀ là. Kí ló rò pé mo ṣe fẹ́ náà? Sọ fún mi, kí ló rò pé mo ṣe fẹ́ gbogbo? Torí pé òun lójú mi ò lójú mi o. A lot of people, a lot of àwọn obìnrin wà tó ti mú wá fún mi, tó ti bá mi sọ, tó ti sọ lóríṣiríṣi pé kì í fẹ́ tí mi ò fẹ́. Mo mọ̀ nǹkan tí wọ́n wà torí tèmi dẹ̀ yé mi. So what are you now saying? Ṣé mo ṣe wà ẹ́ kò wọ́n ẹ́ ni? Àbọ̀ ò rí gbogbo nǹkan tó ń fẹ́ lára ọkùnrin lára mi.
Olólùfẹ́ mi, má ṣe báyìí. Tí ojú mi bá là, fún àǹfààní èmi àti ẹ náà ni. Mo fọlọ́run bá bẹ́ẹ̀.
Àṣàbí,
Ọkọ mi.
má jẹ́ kán la ojú. I know where you are driving to. Àmọ́ de fẹ́ sọ ilé ìfẹ́ for the last time kó lè yé ẹ dáadáa kó mọ̀ nǹkan tí mo sọ. Condition táwọn méjèèjì wà la fi appreciate ara wa. Nínú ojú ẹ̀mí mi, mo mọ ibi tó wà, mo mọ bó ṣe rí, mo mọ orú èèyàn tó jẹ́, mo mọ ibi tó fẹ́ rìn sí, mo mọ tó lè ṣẹlẹ̀. Kò sí fóònù ọ tó bí ẹ bá là kò wúlò fáwọn méjèèjì, ìwọ nìkan ló máa wúlò fún un. Ìgbà yẹn ló lè rí pé mo ti ga jù, o lè rí pábẹ́ mi fún pọ̀, o lè rí pójú mi jìn kòtò, o lè rí pé pé ń yọ lójú mi, o lè rí pé ẹsẹ̀ bàtà ẹsẹ̀ méjì ni mo wọ̀ kiri. Má jẹ́ kí wọ́n la ojú ẹ̀, jẹ́ kájọ wà báyìí, kájọ nífẹ̀ẹ́ ara wa báyìí. Gbọ́, Má jẹ́ kó la ojú ẹ̀, má jẹ́ kójú ẹ̀ là, má jẹ́ kójú ẹ̀ là, kójú àwa méjèèjì wà báyìí, kájọ wà báyìí ni, jẹ́ ká wà báyìí. Wà lọ lajú tó ń sì gbà yẹn ló máa mọ̀ kó wàhálà mi ti pọ̀ jù, ìkanra mi ti pọ̀ jù, kọ́ ṣe ní pọ̀, ṣe ní pọ̀.
Fọlárin, gbogbo nǹkan tó máa ń sọ yìí kò máa ń ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. Ìfẹ́ tí mo ní sí ẹ, ó máa kọjá gbogbo nǹkan tó ń sọ yìí. Tí wọ́n bá fi lè lọ, tí wọ́n bá ṣe, tí ojú mi là, èmi Àṣàbí Ọlátúnjí, Ọlọ́run ló ṣe kẹta o. Mo búra fún ẹ wípé tí wọ́n bá sì lè ṣe ojú yìí tó wà successful, ìgbà yẹn ni màá túbọ̀ máa ṣe ìtọ́jú ẹ dáadáa, tí máa ṣe ojúṣe mi dáadáa, torí wípé ìfẹ́ ẹnìkan ló máa gba gbogbo ọkàn mi. Jọ̀ọ́ ọkọ mi, jẹ́ kó bá mi ṣe kíní. Ọkọ mi.
Àṣàbí.
Fọlárin.
Àṣàbí.
Ọkọ mi.
Is that what you want?
Yes.
That is what will make you happy.
Yes.
No problem.
Fọlárin, ṣé wàá bínú ni?
No, no, no.
Ìwọ dà?
But I know you ta sọ pé tìlú fọ́.
I'm here.
Tí mo bá pàdé ẹni ọkàn mi máa mú wálé. Àti pé ojú mi ló fọ́. Orí mi ò kú. But I will cry no more. I will cry no more. For the rest of my life, I will cry no more. I will cry no more. For the rest of my life, I will.
Ẹ kúlé o.
Ọkọ mi, ọkọ mi, káàbọ̀ ọkọ mi, ojú èrè, oh my God, ló máa ṣe o.
Oh, mommy. Baby!
Baby, rọra díẹ̀ díẹ̀.
Baby, Good to see you.
Same here, so you can see now.
Yes, I can.
I'm so happy.
Happy too. My darling.
Yeah.
Careful. Oh.
Ah.
Mommy, Auntie Caro, ṣé bí ọkọ mi ṣe rí lélẹ̀?
This is me.
Bí ọkọ mi ṣe sígbọ̀n lélẹ̀.
Bí mo ṣe síngbọnlẹ̀ rí o. Mo síngbọnlẹ̀ ojú ni mi ò ní, mo síngbọnlẹ̀ délẹ̀ ni o.
Yes o, bọ̀dá mi, ẹ wò bí bọ̀dá mi ṣe fine gangan nìyẹn, inú ti rí ń sìn náà. Àbí ẹ ti rí pé ọbẹ̀ tó dùn owó ló pa.
Baby, ká ní pé o lè ríran ni, kò tiẹ̀ rí bí ìyàwó ẹ̀ ṣe rí.
Pardon?
Mo ní ká ní pé o lè ríran ni, kò rí bí mo ṣe rí.
Àṣàbí wo, ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Thank God for his mercies over your life. Ẹ já wọ nílé lọ yéyéyé.
I can see now.
Ètò òsì mọ́ ìdí ìṣáná. Ètò òsì mọ́ rí dàpọ̀ láìgì. Ojú ni mọ́lẹ̀ ara. Ọlọ́run máa sọ wá sókùnkùn o. Àmì o. Òkùnkùn ò dá. Òkùnkùn ò dá. Ojú òsì mọ́ ẹ̀dá títa ló wọlé. Ẹni tí ò ríran tó bá ń jẹun ẹlẹ́ra kò lè mọ̀. Kò lè mọ̀ ilé ń jó kò lè mọ̀. Kò lè mọ̀. Cry no more, I will cry
Èmi lẹ ń pè.
Wà, ẹ̀yin ni mò ń pè. Ah, ṣé wàá pa? Ẹ má bínú pé mo disturb yín. Máyọ̀wá lórúkọ mi, but you can call me Mayor.
Àṣàbí ni orúkọ tèmi.
Àṣàbí. Ah, orúkọ yẹn sweet létí mi gan.
Pleased to meet you.
Oh, you're welcome. Well, maybe we could stroll down together.
No problem. Tolúwa nílẹ̀ náà.
Oh, thank you very much. Yeah. Ẹ máa wò for a couple of days bye. Mo ti máa rí nínú estate wa yìí.
Oh, really?
And I must confess to you, you are beautiful.
Oh, thank you. Thank you very much. You're not bad either.
Oh, really?
Yeah.
Thank you. Meanwhile, mo máa fẹ́ kí bóyá kẹ́ jẹ́ kí màá ti ń jọ̀rẹ́ ṣe mọ̀. Maybe once in a while, a lè jáde for drink and gist.
Ọkùnrin.
Obìnrin. Ah, kí ló ti pọ̀ jù nǹkan tí mo sọ yẹn? Nǹkan tí mo tọrọ yẹn ò tí pọ̀ jù. Ilé ayé ta wà yìí, a ní láti máa bára wa ṣọ̀rẹ́ ní àgbọ́dọ̀ bára wa ṣọ̀tá. Now, ẹ jẹ́ kí n gba nọ́mbà yín.
I will cry no more for the rest of my life. I will cry no more. Cry no more. I will cry no more. Cry no more for the rest of your life. Ojú ló.
Àṣàbí, ó kì í ṣọmọ kékeré. Èmi náà kì í ṣọmọ kékeré. Kò dìgbà tí máa fi gbogbo ẹnu sọ nǹkan tí mo fẹ́ ni. Látìgbà tí mi pẹ̀lú ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣọ̀rẹ́ yìí, mo rò pé ẹ kò ti mọ nǹkan tọ́kàn mi fẹ́. Ó yẹ kó ti accept mi, kó ti jẹ́ mi ní ìhò náà.
Mayor, sorry, ọ̀rọ̀ ẹ yé mi dáadáa. In fact, ó yé mi kọjá bó ṣe rò lọ.
Then, kí ló wá ṣẹlẹ̀ tó fi accept mi látọjọ́? Kí ló dé tó fi jẹ́ mi ní ìhò kò ṣe yes?
Mayor, mi ò mọ bí mo tún ṣe lè jẹ́ ẹ jù báyìí lọ. Èmi rèé, ìyàwó ilé ni mí. Òrùka rèé lọ́wọ́ mi. Ipe òun pè mí, mò ń dé lóhùn gan. Torí pé mo like ẹ ni látìgbà tí ojú mi ti là, tí mo ti ríran, tí mo ti rí ẹ, tí mo ti rí ẹwà ara ẹ. Àtìgbà náà ló ti wù mí. Àmọ́ mo ti lọ́kọ tèmi. Ó kàn máa ń wù mí kí n máa wà pẹ̀lú ẹ ni. Àmọ́ ọ̀rọ̀ tó wá ń sọ yìí, ó ti pọ̀jù fún mi. Mi ì mọ bí mo tún ṣe lè ṣe é.
Àṣàbí.
Mayor.
Àṣàbí. Ó ní wípé ó la ojú orí ẹwà kan lára mi. Then, if that should be the case, just give me a chance to show you what love truly means. Please. Àṣàbí, come. Inú ojú gangan nífẹ̀ẹ́ wà. Àṣàbí, wọnú ojú mi. No. Close to me.
Ìyàwó oníranú o. Kí ló dé tó fi ń ṣèrànù o? Kí ló dé tó fẹ́ pọkàn rẹ̀?
Ẹ máa ń dalẹ̀ rú gan. That means you are happy.
God, inú mi dùn gan pé mo múnú ẹ̀ dùn. Bó ṣe kó mọ́lẹ̀, wéye kó mọ́lẹ̀, wéye kó mọ́lẹ̀. Ṣé mo ń jó gan ni? As in, ṣé mo ń jó gan ọjọ́ lè jó ṣàkúṣàkù?
Ṣá.
Ṣàkúṣàkù. Àbò lè já sòtò.
Tí bá tiẹ̀ wá lè já ìsìn tó náà, ṣó lórí ni.
No, mo kàn béèrè náà ni pé ṣó lè jó dáadáa.
Ẹ mo lè jó dáadáa.
Kò sí wàhálà, pé màá ní kó kọ́ mi ní kan náà. Màá ní kó kọ́ mi bí a kò kọ́ mi ṣàkúṣàkù yẹn. Ebi wà lè kọ́ mi ní ṣàkúṣàkù yẹn àbí?
Máa kọ́ ẹ, máa kọ́ ẹ, mo ti gbọ́.
Òun yà wá méjèèjì. Ẹ mò ń gbọ́wọ́ ẹsẹ̀ tó lọ báyìí, ó yà mí lọ́nà jíjìn ni. Ṣé kí n jókòó dáadáa? Ibo ló wà?
Mo wà bí owó tó ṣe ń lò fún ìyá ẹ̀.
Ṣé sáìdì ibo ló wà gbọ́ bẹ̀? Ẹ̀ má yà mí lọ́nà jíjìn, jẹ́ ká jọ yà mí. Máa bọ̀, máa bọ̀ báyìí. Máa bọ̀ lọ, máa bọ̀ báyìí. Ẹ ibi kò kàn lọ́mọ mi látọ̀ ọmọ kò yà mí.
Mo ti jókòó.
Mo ti jókòó dáadáa. Bóyá ìyá bẹ́ẹ̀.
Mo ti yà.
Ẹ jẹ́ kí tún tèkù ìyá lọ́nà mi.
Ẹ ṣe dáadáa.
Mo ṣe dáadáa báyìí.
Mo ti yà á, ṣe máa wá wò.
Ó ní tí gbọ́ pa ní ìgbọ́ pa yẹn.
Mo ti yà, mo ti yà.
Ó ti yà.
Bébì.
Jẹ́ kí n ṣọwọ́ yìí, jẹ́ kí n ṣọwọ́ ẹ̀ kó kàn yọwọ́ ẹ̀ pọ̀ mọ́ iṣọ́ ẹ̀.
Bébì mo ti yà, mo ti yà, mo ti yà, ṣe máa wá wò àti pé ìfúngbò mi. Yes, mo fẹ́ lo restroom, mo ti yà.
Ó má pẹ́, má pẹ́. Tóra ẹ̀ máa yọrí dúró, a máa yọrí dúró. Àdẹ̀ máa jọ jókòó lọ́tọ̀ọ̀tọ̀, bó jẹ́ fẹ́ kán wá ṣe, wọ́n á lè ṣe frame tó tóbi, wọ́n á lè gbé sílé tó ti yẹ ẹ́ sì. Wọ́n á tẹ̀ gbé nínú sí mi ṣá. Báwo mo ṣe máa mọ̀ pé wọ́n tán?
Hello.
Hello, Àṣàbí.
Mayo, má bínú, má bínú, darling. Mi mọ̀ pé Fọlárìn máa ní strong head tó tó bẹ́ẹ̀ yẹn léni.
Gbogbo pictures yẹn ni mo like now. Ìgbà tó ti wá sá kúrò lọ́dọ̀ ẹ̀ sìn, bí àwọn bá mi ya gbogbo nǹkan tó bọ́ gbogbo aṣọ yẹn, bọ́ gbogbo ẹ̀ kò yá, kò jẹ́ kí n rí. Máa rí nípa tèmi, kọ́kọ́ ṣe yẹn náà.
Onírànú ni ẹ́, nǹkan tó ti rí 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 rí, èwo làbọ̀ràn tó máa snap and send.
You know I love you.
Okay, alright, darling.
Okay, you ṣe my dear.
Ìyàwó oní ìranu o. Kí ló dé tó fi ń ṣèrànù?
Mo ti ń bọ̀ ọ̀sẹ̀.
Kí ló dé tó fẹ́ kọ́kọ́
Ó mọ̀ pé lẹ́nu mo ṣì wà. Ibo ló pè bẹ̀yẹn náà?
obìnrin bá yálé bí ó para ẹ̀ yóò pọ́nkọ́.
Torí cab ni mo máa gbé o. Okay, alright then, see you soon.
Obìnrin tó yálé bí ó pọ́nkọ́ yóò para rẹ̀ o.
Ìyàwó. Ṣé wà?
Think before you do, don't think after.
Ẹ má bínú, bó lẹ ń lọ.
Mo fẹ́
Ṣébi ló yẹ kó fi dúpẹ́ oore?
sáré lọ́dọ̀ mọ̀ sí lórí ẹ̀wọ̀n jẹ.
Ṣébi ló yẹ kó fi dúpẹ́ oore? Ṣébi ló yẹ kó fi dúpẹ́ oore?
Àǹtí Àṣàbí, ẹ má bínú kọ ìbéèrè tí mo fẹ́ béèrè.
Ṣébi ló yẹ kó fi dúpẹ́ oore? Àdàbí ìjà òye pé
Àǹtí Àṣàbí, ó lè dá yín lójú pé ọ̀dọ̀ mọ́mí yín lẹ ń lọ because bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ kàn ń ká lòlò, ẹ ń parabolate lójú kan, ẹ lè sọ straight pé ọ̀dọ̀ mọ́mí yín lẹ ń lọ àbí mọ́mí lẹ ń lọ ni kò ń ṣe bẹ́ẹ̀.
nínú ilé tó ń dùn pa wọ́n lẹ́kún. Àdàbí
Ẹ́ Àǹtí Karo, rárá o, Ọlọ́run máa jẹ́ ibòmí kẹ̀. Ṣé rí gbogbo èrò ọkàn mi báyìí, ọ̀dọ̀ ẹ̀gbọ́n yín ló wà. Gbogbo nǹkan tí mò ń rò nílé ayé mi báyìí is all about him. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ni.
Ok, kò sí wàhálà. Tí ẹ bá dọ̀dọ̀ mọ́mí, ẹ bá mi kí wọn.
Wà á
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Yeah, ẹ ṣé mi.
Ẹ lè má pẹ́.
Kò dìgbà tá a padà bí àdàbí tó jà o.
Kí ló ń ṣẹlẹ̀?
Ewúrẹ́ bá fojú ẹ̀yìn, àfẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́ torí inú ẹran mọ́. Láì tí ì lanu, láì tí ì yẹpẹ́ o, ìjẹ́ ojú lásán.
Kí ló ṣẹlẹ̀? Tí ṣẹ̀ṣẹ̀ tún béèrè address again. Ṣé bó ti wá tẹ́lẹ̀?
Ẹ ó mọ̀ pé mi really wà familiar pẹ̀lú àdúgbò, ó máa ń dàrú mọ́ mi lójú ni.
Oh, okay, no problem. Ọwọ́ kan tó ṣàṣọ fún ní káàbù ló mọ̀ bẹ̀.
Ọwọ́ kan ni.
Báwo ni? Ojú ẹ fresh.
Kò ṣe bébí.
All right, jẹ́ kí n bẹ gbé báyẹn.
Àdàbíjà ó jẹ́ pé àdàbíjà ó jẹ́ pé àdàbí.
Wo, ká máa pààrọ̀ ìfà burúkú ni kinní yẹn, but ẹ̀rù máa bá àwọn èèyàn náà. Ṣùgbọ́n èmi mo rí àrídájú ẹ̀ clearly. Ah, gbogbo receipt, everything, gbogbo òwe tó ń ṣe sí kíní pàpàtà, gbogbo ẹni mo rí lọ́wọ́ ìfà ni o. Ọlọ́run.
Ó dẹ̀ sure pé nǹkan tó ń sọ yìí ó dá ẹ lójú? Ó sure pé wọn ò ní gba ẹ ṣá?
Gbà mí, gbà mí kẹ̀. Kì í ṣe pọ́n sọ pé dandan dandan kí wọ́n á dá sí i. Ọkọ̀ sọ fún mi ní pé ah, tí bá rẹ lòmíì náà, anybody ló lè bá wọn dá sí i. Ṣebí ₦2 million kan ti gba ₦2 million kó dẹ̀ kan ti gba ₦2 million kan dẹ̀ kó gbogbo tọwọ́ wọn lẹ̀, ó tàn. Ah, ìfà burúkú, ṣé wọn náà rí? Ó kàn dùn mí pé àsìkò tó ń lọ sọ fún mi yìí, àsìkò tí ó sì nǹkan kan lẹ̀ ni. Ah, shit, Ọlọ́run wá, kí ni kí n fún ẹ?
Nǹkan tí wọ́n kọ́ máa ṣe fún mi ń sìn ni pé fún mi l'account details ẹ.
₦2 million la máa ń sọ, àbí nǹkan tí mo sọ. Sọ kí ló fẹ́ jẹ jàre, kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe é lálejò jọ.
Mayor, fún mi l'account details ẹ. Ṣé o ti gbàgbé pé ìyàwó lé ni mí ni?
Kí ni ìṣẹ̀lẹ̀? Ṣé wọ́n máa ń san salary fún ìyàwó lé ni, àbí ẹni tó bá ti jẹ́ ìyàwó lé yẹn, ìyàwó lé yẹn jẹ́ business kan tí wọ́n fi ń pawó wọlé ìyàwó lé ẹ̀ bí ló bá dàpọ̀?
Mayor, mo ní unrestricted access sí account ọkọ mi. So.
Ó dẹ̀ sure?
Yeah.
Ok, dán wò ló bí yọkẹrẹ, dán wò ni, dán wò ló bí yọkẹrẹ. Ah, ₦2 million.
So, oh, trust me, don't try that sọ yẹn.
Kì í ṣe bẹ́ẹ̀ bọ́ mo rò pé ìyàwó lé tó wọlé ó fún mi ní ₦2 million.
Mélòó wà ní 2 million naira?
Àṣàbí, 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 ₦2 million.
Wàá ṣeré. Wọ́n wí bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ kí ni? Kí ló wí? Kí ló bá ó bẹ̀rẹ̀?
Ṣé o pé lórí burúkú ẹ́? Ṣé o kọ́ ayé rẹ ti bàjẹ́ mo ń wọ̀ ẹ́? Wá ṣé tó lórí burúkú ìlẹ̀mí ṣe ń pe aago ẹ̀ tí wọ́n gbé kọ́ tèmi? Ẹ́
Ó tún bẹ̀rẹ̀, ó rálejò sí ń pariwo, tún pariwo, ń pariwo tí ẹni tí yóò ní tìjú níṣẹ́jú kan rárá ni.
ká lálejò. Ṣé mo ṣẹ̀pẹ́tẹ́rì ọmọ láṣẹ́wọ̀ inú pé lálejò? Ah! Mẹjọ wo máa fi wọ́n ẹlẹ́ni mo jẹ́ wá ìwọ mo ewu ẹ̀ lásán ọtí bọ́tà bọ́tà nílẹ̀ jọ́tà ló kò ní dá fún ẹ tó bá ní gbẹ́kọ̀ mi, kò ní dá fún ẹ bó ṣe gbé kọ́ mi yẹn.
Ṣé pé torí nǹkan tí mi ṣe gbẹ́kọ̀ yẹn náà lè má bínú, ex mi ni ṣe ex mi ta àlejò mi lẹ́jọ́
Jọ́tà ló mú tá ló mú ni mo bí ẹ tá ló mú ẹ sórí rẹ papọ̀ ó ṣí èrè ìwọ èmi pè wọ́n wí níbo ìwọ wo ló iṣẹ́ èmi ni wọ́n bá wí nínú ilé tèmi tèmi ti jẹ́ ṣé àlejò agbájú tá ni ọ̀hún ojú ni wàá gbájú tá ni kébì bá sàlìbò kébì bá sàlìbò wá tí bá rí mi ní ẹ̀kẹ́ fẹ́ ṣe wá àwọn ẹlẹ́yìn wá olórí burúkú ni ẹ wájú ọmọ yẹn lò tó sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ iwájú ọmọ ló ṣe ló tún sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ bí ẹ burú ó ṣe wá ó lẹ́ pé ó tẹ̀ mọ́mọ́ yẹn jẹ́ àbí ṣé torí mo ti ń fìfẹ́ hàn ẹ́ o tún fi ìwé rẹ̀ wá sí jàgàjàgà rí ẹ burú dìde sókè ó yá dìde sókè kó wọ́ọ̀nù lẹ́lẹ́ mo fẹ́ lọ bá ẹ wí ó ṣí èrè ẹ ẹ kí wàá gbé ẹ lọ ìwọ ṣe ọkọ ṣebí kan tó ń wá lọ síta nìyẹn ibà náà dá máa ṣe ń bí ní oṣù èrè rí ẹ ó ṣe kí wàá ṣe wàá ṣe lé.
gbogbo wa tó wù náà rè tí mi ṣe tí mo ṣe dànù mi. Oya, bọ́sà, bọ́sà inú ilé ẹ̀ náà wàá gbá ojú ẹ̀sìn. Oya, bọ́sà, mo ní kó bọ́sà, má rí mi, má dà sí. Àṣàbí, máa ṣe ọmọ ìléṣe o, máa ṣe àlìṣe o láti ṣe kí ẹ wá gbé mi lọ. Mi ò ṣe anything, mi ṣe kọ́kọ́ jọ, ó dà mí ṣe mi ṣe kọ́kọ́ ó sọ. Mo serious o, mi ṣe anything, mi ṣe anything o, mo serious o, mo sọ tó tọ́ o.
Ẹ wo màmí, èmi ò rí kíní ṣe o. Àbí kí lẹ́yìn náà fi lock ẹ̀ náà?
Èmi kàró lock fóònù. Kí ni mo mọ̀ tán fi lock fóònù? Ṣé bí wọn náà ló lock ẹ̀ fún mi? Lẹ́yìn kí n ṣe ẹ̀ ló kí n message ó tán.
Ṣé ẹ tí tẹ̀lé látàrọ̀ tí mo ti ṣe ni? Ẹ tí fọwọ́ kan rárá? Ah, ok. Ẹ má bínú. Mo change password ẹ̀. Ah, ó ti open. Ẹ má bínú.
Ṣé o ti yọ lọ́ọ̀kì yẹn kúrò?
Mi ò tí ì yọ ọ̀bùn máa yọ létà. Ẹ má worry. Ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe lórí ẹ̀ nù.
Gbogbo ẹ̀ dẹ̀ wá dọwọ́ rú mọ́ mi lọ́wọ́, dẹ̀ wá sọ mí dópònú kalẹ̀. Ẹ Àṣàbí, káàbọ̀. Báwo wá ni ara mọ́mí ẹ ti ṣe?
Ara wọn ti ń balẹ̀.
Oh good. Ṣé gbé wọn lọ hospital ni àbí báwo?
No, a gbé wọn lọ sí hospital. Doctor wa treat wọn lè.
Kí wàá ní dókítà sọ pé ó ṣe wọ́n?
Wọ́n ní
Kí ni nǹkan tó ń ṣe wọn? Àìsàn wo ló ń ṣe wọn gangan? Àbí ṣé wọn ò sọ fún yín ni?
Ẹ ló ẹ kújọ́ mẹ́ta mà. Báwo ni ṣára yín balẹ̀? Ah, ẹ pẹ̀lẹ́ mà. Ah, ní dùbúlẹ̀ àìsàn o. Èmi fi hospital làwọn Àṣàbí máa gbé yín lọ ni. Bẹ́ẹ̀ mi ṣe ń bọ́ sísàlẹ̀ ni mo béèrè ẹ̀ tán sọ wípé ó ti àtàrọ̀ ló ti kúrò ní pé ó wá sọ́dọ̀ yín.
Màámi, ẹ bèrè pé kí ni nature sickness gangan, kí ni nǹkan tó ló ṣe wọ́n?
Ah, ok ma, ẹ pẹ̀lẹ́ ma. Àwa náà wá yìí wá wò yín. Yes ma, ẹ tọ́jú ara yín o. Wọ́n lára wọn ti balẹ̀.
Ok, better. Ẹ̀yin máa lọ sí ẹ káàbọ̀. Ẹ má ṣubú bẹ́ẹ̀.
Yes ma.
Ẹ̀yin màámi, ṣé ẹ̀yin rò bóyá ká lọ wo mọ́mì àbí báwo?
Wọ́n ta ni?
Mọ́mì wọn náà tó ń gbàdúrà, wọ́n lè pé sọ́dọ̀ sọ́dọ̀ pé àwọn gba drip ní.
Kí ló ṣe?
Màámi, ẹ ti mọ̀ pé ìyá ìyàwó wa ni, àwọn náà la máa tọ́jú wọn tó bá sick. Àbí?
Kí ni ẹlẹ́rìí tí mo pè sí tó yóò sí nǹkan tó ṣe òun pé òun sick. Ó ní lẹ́yìn ìjọ tí wọ́n Àṣàbí ti wá gbẹ̀yìn, ó ní òun ti fojú rọ̀ mọ́ gbẹ̀yìn.
Irọ́ ni o.
Ṣé mi tó sọ fún yín sí mi?
Ṣé wípé Màmá Àṣàbí ò sick?
Ó ní òsì tó ṣe òun sẹ́ẹ̀. Ó ní kódà òun àti ẹ̀ ò sọ̀rọ̀ lórí fóònù.
I thought as much. Mo ti ń wò náà, mi náà wà. Ó ti yé mi, ó ti yé mi màmí. Ẹ wo bí ṣe rí, kò sí ní tẹ́ bá ra aṣọ sí ọrùn ẹlẹ́dẹ̀, tẹ́ tún ra gold sí i. Kò sí ni, ó máa lọ fi gold àtàṣọ yẹn, ó máa lọ fi yí ẹrọ̀fọ̀ last ni. Ẹ wo màmí inú ilé yìí, ẹ gbà.
Kánú mo fọlọ́ọ̀bẹ okùn oníwó ruru káwa ruru o.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún un. Lọ parí nǹkan tó ń ṣe ní kitchen, ṣọ́ọ̀rá fílẹ̀. Lọ parí oúnjẹ tó ń sè èyí tó ṣe lọ́wọ́ bẹ́ẹ̀.
Mo ti gbọ́, mo gbọ́ yín. Ìgbìmọ̀ kí n sọ̀rọ̀ jẹ́ kí n ṣe. Gbogbo àwọn tó wà.
Tí bá kàn ń wo ẹ̀rín kan máa ń pa mí ṣáá ni. Yes now.
It's okay, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Well done. Òṣì orí burúkú tẹ̀ ń ṣe. Ẹ tún sì gbé sí gbangba bí. Ẹ tẹ̀ wá lójú tí ẹ fi bò mọ́. Ẹ ṣe èrè. Ojú èrè. Wá ọlọ́gbẹ̀ẹ́ ni. Ṣọlá ẹ̀sìn tó fẹ́ ṣe ń kọ́ra ẹ̀. Wà wá ṣe ń gbangba. Lẹ́yìn ìyẹn mo mú wá lójú parí ni.
But èmi àti ẹ la lọ́rọ̀.
But kí ni? But egbò àti talẹ́ lọ́rọ̀.
Mo mọ̀ bóyá fọmọ lọ́mọ sílẹ̀.
Sọjọ́ rere tá lọ́mọlọ́mọ. Ṣé lórí burúkú ló ń pè lọ́mọlọ́mọ? Báwo rí agbọ́dọ̀ ọmọ àwọn èèyàn ò tí ì rí nǹkan kí ni.
Aláyé aláyé mi yọ, àbí kí ló ń pè yín? In fact, olóòórùn ayé ni ẹ o. Olóòórùn tó máa ń gbọ́ olóòórùn gbọ́ọ̀rùn lọ, wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀.
Jẹ́ kó yẹ Ọlọ́run.
Ó wá lè fẹ́ wọn òrò ọmọ fẹ́ wá lọ fi ọ̀rẹ́ tèmi ọmọ yìí. Yí fún náà jẹ́ kó rí ẹ.
Ọ̀nà
Tán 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 jẹ́ kó rí ẹ.
dé.
Wọ́n mọ bó ṣe sẹ́ẹ̀sì. Wọ́n mọ bó ṣe sẹ́ẹ̀sì.
Ọ̀ọ́nì tẹ̀lé.
Òun wà rẹ́yìn ọ̀fẹ́ wá lọ jẹ́ Mẹ́ka fò. Mo ní Mẹ́ka fò ni ẹ mo tún tún sọ.
Wá kí ló jẹ́ ẹlẹ́nu? Kí ló tó gbọ̀n? Àwọn ti download ẹ̀ gbogbo bó ṣe fọ́jú bọ́kọ́ ṣe fọ́ gbogbo ẹ̀ láti kí ló ń ṣe ilé?
Tipẹ́. Ẹnu káwọn wèrè méjì bímọ fúnra wọn kọ́ di mọ́psí pọ́psí Mẹ́ka fò. Bábíyàlá. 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 Bábíyàlá.
Àṣàbí,
Ìyàwó oníranú o.
níbo ló ti ń bọ̀ tó ń fa aṣọ ya mọ́ ẹ lára bẹ́ẹ̀ yẹn?
Kí ló dé tó fi ń ṣèrànù? Kí ló dé tó fẹ́ kọ́kọ́ rẹ̀?
Idiot kan. Idiot.
Tóbìnrin bá yálé, bí ó para ẹ̀ yóò pọ́nkọ́.
Idiot kan. Jọ ọkùnrin lonítọ̀hún ní àbóbìnrin rẹ, kí ló dà wọ́ pẹ̀lú ẹ̀pọ̀ tó fi jẹ́ sí òkun báyìí?
Think before you do, don't think after.
Mọ́mí, ẹ ní láti rí nǹkan tí mo ṣe fún girl yẹn.
Ṣébi ló yẹ kó
Oh, I see. So, obìnrin ni. Ẹ̀jọ́ kí ni wọ́n pẹ̀lú ẹ̀jọ́ ń dù?
ṣébi ló yẹ kó fi dúpẹ́ oore? Ṣébi ló yẹ kó fi dúpẹ́ oore?
Mo ní kí lọ́jọ́ dùn ó ṣe ẹ kò ní nǹkan tẹjọ gbà lọ́wọ́ ara yín kó tó jẹ́ sí òwò báyìí ni.
Nínú ilé tó ń dùn, má pa wọ́n lẹ́kún.
So ẹni tó sọ ẹ̀dà báyìí, nǹkan tó dàwọ̀ pẹ̀lú ẹ̀pọ̀ kò ṣeé ṣàlàyé àbí? Anyway, kò sí problem. Sórí ibikíbi tó bá wù kó ti máa bọ̀, nkíhun tó wù kó lọ ṣe níbi tó ti ń bọ̀, I don't care. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn, kó máa rókì lókun àyè. Ẹ̀bẹ̀ kan lèmi bẹ́ẹ̀ o. Sórí actions ẹ̀ yìí àti ìrìn ẹsẹ̀ má fi affect ọmọ mi. Ṣó ti gbọ́?
Mummy, báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí? Nǹkan tí mo expect pé kẹ́ bèrè lọ́wọ́ àǹtí Àṣàbí kọ́ lè ń béèrè lọ́wọ́ wọn yìí náà. A ní kẹ́ bèrè lọ́wọ́ wọn pé ibo ni wọ́n ti ń bọ̀. Ta ló nà wọ́n báyìí tí wọ́n gba gbogbo aṣọ wọn báyìí tí wọ́n ṣe wọn tó rọ̀ gbogbo wọn báyìí tó ẹ wọ́n ṣe bá gbogbo ojú wọn jáde, ṣé yóò rí ni màmí? Ẹ wojú wọn náà, ẹ wojú wọn náà wọn. Àbí?
Caroline, wọn ò lùlùkulù ni wọ́n sọ di oní òwò. Mo rí ṣẹ́ni tí mo ṣì ń bí léèrè pé báwo la aṣọ ṣe di òwò mọ́ lọ́rùn, táṣọ dàbọ̀ sí lọ́rùn tí ò rè sífọ̀ tó jẹ́ pé mm mm ló ń sọ fún mi. Ń gbọ́ ìyọkọ ẹ̀ ń bí ẹlẹ́rìí dá lóhùn bóyá ó máa fún wọn lésì. Ọmọ tó dùn mí nínú ọ̀rẹ́ dúró, kí ló fẹ́ kọ́ ọkọ ẹ̀ sọ̀nà tó bá gbọ́ ògbó tó ṣe yìí? Ó ti gbàgbé níjọ́ kìíní àná ńgbà tí mo gbégbèsè pé mo fẹ́ la ojú ẹ̀, ó rántí pé warn me against ẹ̀, ó ní kí n má ṣe, ó ní torí tí n bá ṣe tán, ó ní tó bá rí oníkà kan ní wọ́ ẹ̀ nídìí. Ṣó parọ́ mọ́ ẹ báyìí? Ṣebí wà náà ló ti ń wù yìí tá a ti ń rí yín sìn, ìrìn náà ló ti ń rìn sìn. Ó fẹ́ jóyè akọ ajá abirin òṣèlè ẹsẹ̀ wò ó, múra sí i. Tèmi ṣáà ní pé kó ṣọ́ra ẹ, má dẹ̀ jẹ́ kọ́kọ́ ẹ gbọ́, kó o má lọ kó bá èmi ń tèmi máa sọ fún ẹni.
Ẹ wo bí màámi, èmi àti ẹ̀ràn yín lọ́wọ́ ṣóyè yín sìn. Ṣẹ́ni tí bọ́dà mi bá ti dé báyìí, èmi á bá yín ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, nǹkan tó ṣe àǹtí Àṣàbí, wọ́n ṣe lù wọ́n ṣe lè tán já wọn sí òwò báyìí. Èmi á sọ fún bọ̀dà mi, ṣé ọ̀pọ̀ àwọn náà nìkan wọn, wọ́n á dẹ̀ mọ bó ṣe máa bá sọ̀rọ̀ àbí báwo? Èmi bá yín sọ náà, ẹ má wọrí, ṣé ti gbọ́.
Karo, wo mo fi Ọlọ́run bẹ̀, má ṣe yẹn o. Ó ti mọ̀ pé orí mi ní Fọlárìn máa da gbogbo ẹ̀ lé o. Ó máa jẹ́ kí n jẹ̀bi bọ̀dí ọ̀rọ̀ ẹ o. Jọ torí Ọlọ́run ṣáà rọra fílẹ̀ sí tiẹ̀.
Ẹ má bínú mọ́.
Ẹlẹ́dàá ẹni kò bẹ̀. Wá bí Àṣàbí. Àṣàbí.
Ó lè wo jẹ́ kó máa bá tiẹ̀ lọ, ẹ kó máa lọ, mo ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, ẹ kó máa lọ. Ìyàwó ilé. Ah!
Àní kò má bínú náà. Òbí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, gbà wípé mi ni mo ṣe. Ṣé bí mi náà ni mo cause ẹ̀?
Mi ò bínú mọ́ sẹ́. Máyọ̀wá, try láti understand me. Àwọn family ọkọ mi wọ́n ti ń suspect movement mi lately.
Ṣé nítorí ìyẹn ìwọ náà ló ṣe wá ṣí mílẹ̀ látọjọ́ ẹ̀?
Ṣé kò tó torí ni? Tí o bá tiẹ̀ rí ojú tí àbúrò ọkọ mi fi ń wò mí lately, tójú bá ń pààyàn ni, ó yẹ kí n ti kú dànù.
Wá, kí ló rò pé ká ṣe báyìí?
Èmi ò mọ̀ o. Mi ò kò ready fún any family drama ni. Kí ni nǹkan tó wá rò pa lè ṣe?
Mo ní suggestion kan. Ó kàn jẹ́ pé mi ò mọ̀ tó bá yẹ kó máa play along pẹ̀lú mi.
Why not? Màá play along now. You know how much I love you. And mo dẹ̀ fẹ́ wà pẹ̀lú ẹ.
Baby, Tí n bá rántí, kí àbúkù ní pé o ní access sí account bọ̀bọ́ yẹn?
Yes, I do.
Then a ní problem kankan gbà yẹn. First step tí a máa gbé.
Okay. Ah, ah, kí lọmọlọmọ ṣe fún wa? Kí lè ṣe ẹ? Èmi ò lè ṣe o, Ọlọ́run ò ní jẹ́. Ẹ̀mí èèyàn ò ní tọwọ́ mi bọ̀, ẹ̀mí tèmi náà dẹ̀ ní tọwọ́ èèyàn bọ̀. Ah ah, that's too much. Ah, mi lè ṣe o. Ah ah, mi lè ṣe.
I'm sorry. Tó bá yẹ pé mo ti hurt ẹ nítorí olólùfẹ́, I'm sorry, but nǹkan tó sọ fún mi ni pé love mi náà, ó dẹ̀ ní ó máa ń wù ẹ́ láti wà pẹ̀lú mi always, tí mo dẹ̀ máa ń ríra mi gẹ́gẹ́ bí ìdùnnú ẹ̀. Ṣùgbọ́n tó bá ti wò pé o tún ní ìdùnnú kan níbì kan lọ́tọ̀, I'm sorry, I'm sorry, má bínú. Ah.
Mayor. Mayor. Ọkọ mi, pẹ̀lẹ́. Jẹ́ kí n sáré bá ẹ wá nǹkan tó máa lò.
Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yé tán o.
Mo ní kó kọ́kọ́ mu eléyìí.
Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yé tán o. Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yé òdìgí burúkú. Ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yé ṣe wá dìgí burúkú. Ayé ṣẹ́ ẹ̀gúsí tán, èpo ẹ̀gúsí dòun àìjírí. Ṣe ní ṣe ló yẹ ká máa fi bí dúpẹ́ oore fẹ́ni tó ṣe wá lóore. Ó ti gbèrò, ó ti gbèrò. Àdàbí àdàbíjà ó jẹ́ pé àdàbí àdàbíjà ó jẹ́ pé àdàbí àdàbíjà ó jẹ́ pé àdàbíjà ó jẹ́ pé.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, gbé wá. Nísìnyí tó ti mú tán, wà wá rọra sùn. Tó bá máa fi jí, ara ẹ̀ máa balẹ̀.
Àṣàbí aya Fọlárin,
Yes, dear.
tí mi ò bá wá jí ńkọ́?
No, Fọlárin, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ó máa sùn láyọ̀ àtàlàáfíà, ó dẹ̀ máa jí láyọ̀.
Àṣàbí, mo ti mu juice tó fẹ́ kí n mu. Ó fẹ́ kí n kú kó lè ní freedom.
Kú?
Ojú ta mi fọ́, àmọ́ ojú inú mi ó bright, ó ríran bí ojú tiẹ̀ tí wọ́n lọ ṣe lọ.
Ah, Fọlárin, kú báwo? Mo ṣe máa jẹ́ kó kú? Mi ì lè ro kúrò ẹ̀ náà.
Àṣàbí, àdàbẹ́ pògèdè bíi pẹ́yẹlé ò gbọ́, ó ti gbàgbé pé Ẹyẹlé etí ẹ̀ka ilé ọ̀ka oko. Àti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní wo ìwà yìí káàkiri tí mo ti mọ̀, àti ìgbà yẹn ni mo ti kú sára díẹ̀díẹ̀. I love you with all I have. I appreciate you with everything I have. I want you around me every minute. Mi fúnra mi mo ti mọ̀ pé mi ò léèyàn mọ́. Ọjọ́ tí mo ti fẹ́ ni mo ti pa gbogbo àwọn ẹbí mi tì. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe. How? Àmọ́ tí mi ò bá gbà kó pa mí bó ṣe fẹ́ pa mí, ó máa padà pa mí sáyé ni. Ìgbà wo ni ìrònú àti stroke kò ní kún ojú mi tó fọ́? Àṣàbí, tó bá jẹ́ pé bó ṣe ń ṣẹlẹ̀ náà rèé, no problem. Ó kò wá tí Ọlọ́run. Okay.
Fọlárin, kí ló ṣe? Fọlárin, Fọlárin, dìde, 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 ìṣe mọ́.
Ṣàbí.
Fọlárin, you are going nowhere. Fọlárin, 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 jẹ́ ká máa lọ sí hospital. Fọlárin, dìde. Yé, yé, ayé mi, tèmi bá mi. Yé, yé, Mayor ti báyé mi jẹ́, Máyọ̀wá ti báyé mi jẹ́, ọkọ mi dìde. Ah, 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 Bá Gabriel, Fọlárin, ah, ah, Gabriel, Fọlárin, get up. Ah, àti kọ́lọ́, yé, dìde, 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 dìde. Ah, Fọlárin, wojú mi, look at me, look at me.
Bá ṣe rí nìyẹn o. Wọ́n wà ní living room, àwọn èèyàn wà pẹ̀lú wọn. Ẹ wò ó, ẹ má bá wọn sọ̀rọ̀ ńsìn. Ẹ bá wọn sọ̀rọ̀ later. Yeah.
Ìlú ayọ̀, Jerusalem, ìlú ògo. Síónì o, ìlú ayọ̀, Jerusalem, ìlú ògo. Àfìgbà tí.
To hell with you, Delilah. You made me weak and left burning out, Delilah. You took my strength.
Ẹjọ́ bá mi wọlé mi yóò ní mo béèrè.
You run away when I need your help.
Kí ló ṣe yín? Kí ló tẹ̀ ń wò rárá?
Ẹ ṣọ́pẹ́ nìkan lẹ wá.
Èmi ni àbí.
Kí ló ṣẹlẹ̀?
Béèrè
Àǹtí ìmáà ni Ọlọ́run béèyàn kú mi yọ.
Mèyọ́ lẹ béèrè lẹ fi dà halẹ̀. Báwo lẹ ń ṣe jẹ́ sí Mèyọ́?
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni Mèyọ́.
Ọ̀rẹ́ yín ni Mèyọ́ ṣe ẹ̀yin ò tí gbọ́ ni?
Pé kí ni?
Pé wọ́n ti declare Mèyọ́ àti ìyàwó ẹ̀ wanted.
Ìyàwó mi yóò ti máa rí.
Ọ̀ọ̀, ta ló sọ fún yín pé Mèyọ́ ti marry? Mèyọ́ ti marry. Òun àti ìyàwó ilé ẹ̀ Tèmiládé, wọ́n jọ máa ń pawọ́pọ̀, wọ́n máa ń dùpè àwọn èèyàn káàkiri. So wọ́n ti wá ṣe kọ́ńsì tó ti bu wọn lọ́wọ́. Ìyàwó ẹ̀ wà ní station lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Mo ṣe ń bá yín sọ, Mèyọ́ ti jápa. So tí wọ́n bá rẹ́ anybody tó mọ Mèyọ́ rí tàbó tí ẹ̀ mọ́ bọ́ yìí lè locate Mèyọ́, àwọn ọlọ́pàá máa arrest ẹ o. Kẹ́ ẹ gbọ́ dáadáa, ìyàwó ẹ̀ ní Tèmiládé, wọ́n bímọ fúnra wọn.
Ah!
Kí ni kí ló wí, kí ló bá ó bẹ̀rẹ̀?
Ṣé wọ́n kọ́ yẹ́rẹ́ ti bàjẹ́ mọ́ ewu ẹ̀? Wá ṣé tó lórí burúkú ìlẹ̀mí ṣe ń pè aago ẹ̀ tí wọ́n pè gọ́ọ̀tì mi?
Gbogbo wa
Ìwọ ló ṣe nínú ilé tèmi. Tèmi ṣe àgbàgbà ni. Ọ̀gbọ́n ojú àgbàgbà ni.
Aṣọ àti fún mi ni.
Ẹ wo ọ̀rọ̀ drama kan lélẹ́yìí o, ẹ tètè mọ́ bẹ́ẹ̀ máa get out kúrò níbí báyìí, wọ́n ẹ̀sán àwọn ọlọ́pàá bá dé tó máa bá yín bí wọ́n máa arrest yín o. So bẹ́ẹ̀ sì ń sìn ní pé kẹ́tì ẹ̀ máa lọ, ẹ tiẹ̀ kọ́, ẹ tiẹ̀ fi bíbà ilẹ̀ náà, àbí ẹ fi bíbà ilẹ̀ náà, ẹ tiẹ̀ kọ́kọ́ ẹ máa lọ, ẹ máa lọ, ẹ wọ ẹ mú scarf yẹn, mú scarf yẹn, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ máa lọ, ẹ má ìkọ̀ bá yín bí.
Wàhálà báyìí jáde, ẹ máa lọ, ẹ má di géètì mú, ẹ máa lọ.
Mo ti fẹ́ bẹ̀rẹ̀, mo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mo ti fojú olóore kòkè. Mo ti gbọ́ lórí.
Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yé tán o.
Mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yé tán o. Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yé òdìgí burúkú. Ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yé ṣe wá dìgí burúkú. Ayé ṣẹ́ ẹ̀gúsí tán, èpo ẹ̀gúsí ló rí. Ṣe níṣe ló yẹ ká máa bíbí dúpẹ́ oore fẹ́ni tó ṣe wá lóore. Ó ti gbèrò, ó ti gbèrò.
Ẹ ṣọ́ọ̀kì ni bọ́kílẹ̀ náà wá títí báyà olórí burúkú ló ní mọ́tò yẹn ṣá. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ pẹ̀lẹ́, ẹ dìde. Ibo lẹ wá ń lọ báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fẹ́.
Ẹni yóò máa rí wọn mọ́.
Ẹ bá mi fojú.
Mọ́tò yẹn ò bá wọn.
Ẹ bá mi fẹ́.
Àti bá mọ́tò yẹn ò gbá yín náà.
Ẹ bá mi fẹ́ mi lójú, ẹ fẹ́ mi lójú, ẹ fẹ́ mi lójú, ẹ bá mi fẹ́ mi lójú. Àbẹ̀yẹ ti bá yín mi jẹ́. Ẹ bá mi fojú mi yín ta.
Àǹtí ẹni sùn.
Ayé, ibo lẹ ń lọ?
Má ṣe báyìí tí ojú mi bá là fún àǹfààní mi àti ẹ náà ni ọkọ mi.
Má jẹ́ kó lójú. Tó bí ẹ bá là kó wúlò fún àwọn méjèèjì, owó nìkan ló máa wúlò fún un. Ìgbà yẹn ló lè rí pé mo ti ga jù, o lè rí pábẹ́rẹ́ mi fún pọ̀, o lè rí pé ojú mi jí kòtò, o lè rí pé mi yọ lójú mi, o lè rí pé ẹsẹ̀ bàtà ẹsẹ̀ méjì ni mo wọ̀ kiri. Wọ́n má jẹ́ kí wọ́n la ojú ẹ̀, jẹ́ ká jọ wà báyìí, ká jọ nífẹ̀ẹ́ ara wa báyìí.